Àní kẹ́ ẹ má bínú, ṣé mo fẹ́ parọ́ fún yín ni? Ẹ gbogbo ẹ̀ náà, èmi náà ni mo jẹ̀bi. Ṣé lọ́jà yẹn, ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń demand ẹ̀ o. Ẹ wo woman tẹ introduce sí mi nílọrin yẹn, Òkìkí, ọjà àtòun náà ti tán, ó ti complain complain, kódà òun tiẹ̀ tún ti sanwó sàkáǹtì tí mo ti rí àlàtẹ̀ sòkò tí ìrọ̀jà gbà. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Tó bá ti di week tá a máa mú yìí, lágbára lọ́wọ́ Ọlọ́run, ló mo ti mú master mi kó níbẹ̀ yẹn ní company yẹn, mo ti lọ sí another company láti print. Lágbára Ọlọ́run, máa fún yín lọ́jà, ẹ fọkàn yín balẹ̀. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ thank you very much, ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ wọ́n ń demand fún gan ni, èmi náà mọ̀. Ẹ ṣé.
Chairman, kí ló ṣẹlẹ̀? Mo máa ń pe fóònù yẹn, ò kí ń gbé fóònù. Ẹ̀ ń gbàgò mi. Mi ò understand. Máa dẹ̀ tún dé bí àwọn ọmọ á tún sọ wípé ẹ ò sí lára ẹ̀. Kí ló dé, chairman?
Ẹ bí mi lè gbé call ẹ̀ o gbọ́, mo máa ń ignore call àwọn kọ̀ọ̀kan. Irú ẹ̀ náà ti pẹ̀lú nísìn, o ò ní bínú ni. Ó ti jẹ́ mo busy gan o. Wò ó, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Ọjà yẹn ò yá rárá pín-pín. Tí n bá ní kọ́mọ sí store yẹn fún ẹ, tó o bá wo ẹrù ọjà ẹ tó ṣe wà ń bẹ̀ yẹn, wà á pìtì mi. Ẹ Adé, Adé.
Chairman.
Ẹ kí ni mo fẹ́ fi ránṣẹ́? Ọjà wà nù lẹ́ńbẹ̀.
Gbọ́n kan tẹ̀ sọ. Chairman, I'm serious. I need money. Please help me. Èló lẹ lè rí fún mi? Ẹ já fi tọrọ ọjà lẹ̀, please.
Mi ò sọ́rí láti sọ, o ò lè rí. A ní owó tó gbà lọ́wọ́ mi lórí iṣẹ́ yìí, ó ti ju tí mo tà lọ. Ṣé mi ló fẹ́ kí ni shortage yẹn ni? Wo, jẹ́ kí n sọ kí ni kan fún ẹ. Ọpọ́n orin ti sún kọjá ọ̀nà tó ń gbà kọrin yẹn. Ṣó ti yẹ? Jẹ́ kí n wo ìrànlọ́wọ́ tèmi lè ṣe fún ẹ ni wípé kí wọ́n náà jáde, kó ìwọ náà wà ń gbòòrò orí àwọn tí wọ́n kọrin sí táyé dẹ̀ ń gbọ́ tó ń gbà tiwọn. Irú Jídé àti Babson yẹn, ó mọ̀ pé ayé ń gbọ́ orin wọn gan. Bóyá wọ́n dẹ̀ get wọ ni, tó bá yẹ pé wọ́n get ẹni wà ká wá solution sí yẹn, torí mo mọ̀ ẹ́, mi mọ̀ ẹ́ nà, mo mọ̀ ẹ́ gbà kan. Kí ló wá dé tí gbogbo nǹkan rí báyìí? So ìwọ ni kò wá solution sọ̀rọ̀ ara ẹ̀ gbọ́. Tí n bá ní parọ́ fún ẹ, for now orin ti sá fún ẹ o. O gbọ́, tó o bá rápálá wọ ọ̀dọ̀ wọn boys yẹn ń sìn, o ti jẹ lọ nìyẹn. Tó bá bẹ̀rẹ̀ sí bá wọn lómele, tó ń lu ṣẹ̀kẹ̀rẹ̀ tàbí òun gbérin díẹ̀díẹ̀, ẹ̀ kàn jọ ṣe collabo ni. Record á bẹ̀rẹ̀ sí ta, but báyìí kò ta rárá rárá àtọ́. Èmi ò ní wo wait. Ẹ kó dàbẹ́ ni pé mo sì ní copy ẹ òun náà lè wo gbà lọ gbọ́. Tó o bá gbọ́ dáadáa, kó o ṣiṣẹ́ lórí ẹ̀, tó o bá lè máa kọrú àwọn orin bẹ́ẹ̀ yẹn, kò ní problem, mo máa ra ká fún ẹ. So ẹ Adé.
Ọlọ́run, irú ìyàwó rẹ̀, Ọlọ́run, ṣórin rèé, ṣórin ni tí alábá máa gbé ní ṣọlẹ̀ kékeré máa ń gorí ẹni o. Ó bó ṣe ń kọrin, ó kọrin òun kò nítumọ̀, kò lórí, kò nídìí. Èèyàn ń kọrin tí gbogbo àwọn èèyàn sọ pé wọ́n mọ̀, olókọrin tí ò bá bí ti mu. Ah, Ọlọ́run, ilé ìlágbára o, ilé ìlágbára o.
Daddy nífẹ̀ẹ́, ẹ ti dé. Ẹ má bínú, mo sáré jáde. Ó wà níbi tẹ́lọ̀.
Ó sí yàtọ̀ kankan bẹ́ẹ̀ o. Bákan náà gbogbo ẹ̀ o, bákan náà gbogbo ẹ̀ o. Wàhálà ẹ̀ pọ̀ jù o. Mo débẹ̀ káàdì, mo mọ̀ ní mi tiẹ̀ ní dára mi láàmú lọ síbi kankan. Kò sọ́jà ńlẹ̀, ọjà ò lọ dáadáa, orin ò múfù tó báwọn ṣe ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn tó láwọn artist kan lọ́wọ́ táwọn ń promote náà, kí n lọ fẹ́ mi, èmi ni mo dà bẹ́ẹ̀. And the most annoying thing tó wà ń bẹ̀ gangan tí mò ń rò látàtàárọ̀ kó tó dípò dé ni wọ́n á fún mi ní dísìkì bọ̀bọ̀ kan fún mi lórin ẹ̀ pé kí n wá gbọ́ ndé òní mò ń gbọ́ sí tí bá play ẹ̀ fún ẹ sì wá gbọ́. Èmi ò mọ bí olórin ṣe popular kan sọ pé popular rádaràda kan náà ẹ kó máa kọrin sẹ́yìn beat, kò mọ beat rárá ni o.
Mi ì mọ bọ́ ṣe gbọ́ o. Wọ́n ní kémi àti ilé ìka lọ ṣe join together, kémi ẹ̀ lọ máa join pẹ̀lú ẹ̀ kájọ ṣorin papọ̀. Èmi irú eléyìí kò lè work o. Èmi sírú eléyìí láyé.
Daddy nífẹ̀ẹ́ mi, ṣé yẹn la tún máa mú gbọ́ báyìí? Ẹ wo, èmi lọ bẹ̀bẹ̀ ń school àwọn nífẹ̀ẹ́ mi ni o. Ah, kí ló dé? Ẹ̀ dẹ̀ máa lọ, ẹ̀ máa dé, ẹ̀ máa mẹ́jọ wá pé kinní kan. Bó bá jẹ́ ẹni tán ní kẹ́ lọ join pé kinní ni ẹ fẹ́ join, ẹ lọ join ẹ kẹ́ ṣáà ti lọ kẹ́ dé kẹ́ mówó wà ní tèmi.
Ní sùúrù, ṣé bó tiẹ̀ lọ school rárá? Ah, what are you now saying? Wọ́n ní what doing at all is what doing well. Ah, tí táyé mi bá tiẹ̀ wá rí bó ṣe rí ń sìn, tí mo gbà pé condition ni tí ò sí ẹni tí ò lè kúrò nínú àdánwò àti ìṣòro tó bá dé bá ní màá wá lọ bá nuisance kọrin, ẹni tí ò mọ̀ kankan kọ yìí, ṣó ni màá lọ ṣe collabo àbí kí ni wọ́n ń pè pẹ̀lú ẹ̀? Ọlọ́run ò ní jẹ́ kémi rí bí àbàṣà, mi ní ríranù láyé mi pẹ̀lú èmi àtẹlẹ́ yìí. Ó pè mí kí n jókòó bí mo ṣe jókòó ju kí n lọ join ilé sọ pé mo fẹ́ bá kọrin kankan lọ. For what? 2 years ago, ibo làwọn eléyìí wà? 5 years ago tí mo ti ń kọrin, ibo náà wà? Wá o, pè mí kí n rọra jókòó mo ìjókòó yìí o.
Ẹ pẹ̀lẹ́, òyìnbó yẹn la máa jókòó tì. Over my 2 years ago, 5 years ago, nǹkan kan. Ẹ wo, ẹjọ́ torí tí Ọlọ́run lèmi fi bẹ̀yìn, torí yóò bá gbẹ̀yìn, ẹ lọ wá nǹkan míì ṣe. Kí ló dé? Ṣóyìn nìkan ló yẹ kẹ́kọ̀ọ́ ni àbóyin nìkan ló wà ń ta tó ń dowó ni? Ẹ lọ kẹ́dé kẹmọ́ wá dé ní tèmi. Kò sí ìtókàn mi rí 5 years ago kí nìkan ẹ máa dẹ sọ òyìnbó kí ó ti sú èmi, ẹ fẹ́ fi bí pa mí sínú ilé ni.
Kò sí family ẹ tó jẹ́ promoter tó máa assist àwọn tí wọn ò tí ì wà òkè nípa orin. Àbó mọ ibi tán ti ń gbé gbá gé àbí gbá orin kó wá gbé lé mi lórí láàrin òru ńgbà tí ń bà mọ́ oníhànú òṣì. Ṣé o gbọ́ nǹkan tí ìyá ẹ̀ ń sọ? Àbó gbọ́ nǹkan tí mọ́mí ẹ̀ ń wí? Ṣọ́rọ̀ rí. Ṣé tó o bá marry later, ṣé bó ṣe ṣerú o láìkí kírú ìyàwó ẹ̀ kó rí báyìí? Àbó gbọ́ orin tó ní pé kémi lọ ṣe collabo àbí kí náà sọ pẹ̀lú ẹ̀? Jẹ́ kí n pílẹ̀ fún ọmọ náà kó gbọ́. Wà wá gbọ́ bóyá bàṣà lélẹ́yìí àbíranù.
Ẹsẹ̀ rẹ̀ kì í tayà kò ṣe é
Irú eléyìí kémi lọ ṣe collabo pẹ̀lú ẹ̀.
Àsìkò ti wá tó báyìí o láti dìbò yan òǹkọrin tí yóò gba àmì ẹ̀yẹ ìràwọ̀ àgbáyé. Iná ti wá jó dórí kókó báyìí. A ti ṣe àṣàyàn òǹkọrin méjì yìí tó pegedé jùlọ láti gba àmì ẹ̀yẹ ìràwọ̀ àgbáyé. Ó wá kù sí ẹ̀yin ará ilé lọ́wọ́ láti dìbò yan ẹnìkan nínú àwọn méjèèjì. Babátúndé Bamson lẹ́ni àkọ́kọ́, Babájídé Adébọ̀wálé ní ẹni ìkejì láti dìbò fún. Babátúndé Bamson, ẹ tẹ Bamson ránṣẹ́ sórí nọ́mbà 2334 láti dìbò fún Babájídé. Ẹ tẹ Jídé sórí nọ́mbà 2335. Ẹ dìbò fún ẹni tí ọkàn yín yàn láti di ìràwọ̀ àgbáyé fún àgbélárugẹ orin.
Lè lọ wọn léyìn. Ẹ ṣe gọ̀bá yẹn ṣe máa fi Bámsì wé Jídé. Ṣé kò sí yàtọ̀ náà méjì? Àbí wọ́n ṣe rìn ní báyìí? Máa sọ̀rọ̀ òpònú lẹ́nu. Ẹ máa fi Bámsì àti Jídé wéra wọn. Mo orin kọ̀, mo orin kọ̀. Ìyàtọ̀ wà mẹ́nà.
Sincerely, mo ṣe mọ̀ pé ò rí ìta rárá. Ó fẹ́ máa fi Jídé Adébọ̀wálé wé Bámsìn. Jídé ń kọrin mẹ́rin, ó ń kọ yeye, Bámsì wo, Bámsì old school.
Má bínú, má bínú. Jọ, ṣé o fẹ́ fi Bámsì, o fẹ́ fi wé Jídé ni? Ìyàtọ̀ wà mẹ́nà. Wo àwọn èdè, wo bí bàbá yẹn ṣe ń fi orin sọ̀rọ̀, ó lè fi wé ti Jídé náà. Jídé ò mọ orin kọ, kò mọ orin kọ. Ah.
Bámsì tó kọlà sóhùn. Bámsì of all people. Excuse me.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn tó ń vote. Ẹ jẹ́ ká ní sùúrù kí result jáde. Bẹ́ẹ̀ mo fi yé ẹ pé tí o bá rí èèyàn 50 tó dìbò fún Jídé, pèmí normally.
To be candid, Jídé Adébọ̀wálé ló máa win. Let's wait. Wọ́n ṣáà ti ń vote. But why is it that àwọn followers Bámsì wọn ò kí ní ọpọlọ, wọn ní làákàyè? Why is it like that?
Jọ̀ọ́ bínú. Ó sọ̀rọ̀ kan sìn kò yé mi. Ó sọ pé àwọn tó ń tẹ̀lé Bámsì orí wọn ò pé. Ṣé ó sọ fún mi pé orí mi ò pé nìyẹn?
Mi ò bá ẹ wí o, but tó bá dẹ̀ jẹ́ pé ìwọ náà ni, tó bá pẹ̀lú one of the followers, orí ẹ̀ ò pé náà nìyẹn.
Ṣé ò ya wèrè?
Wọ́n gan ṣì èrè.
Ah, èmi lórí mi ò pé. Àbí orí ẹ̀ ṣá.
Ó ṣì èrè ní àbúlé ìbùkún lélẹ́yìí.
Àbí o fẹ́ dá fún ẹni?
Wọ́n bí ẹ̀dá kí ni bàbá tó bí ẹ̀dá. Ẹ̀gbọ́n mi ò, kò lè dá fún wa sí máa sìn.
Ǹjẹ́ òun náà kọ́ yìí? Ẹja tún lọmọ náà ṣá. Jaido! Jaido! Ẹ Jídé jẹ̀ǹdọ̀, mo wà pa ọmọ rẹ̀ bí yan. Ó mọ ìyá àgbà báyìí. Àbórí. Mo sọ náà, mo ní kò lè gbóhùn mi kó má ẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀.
Yà, òótọ́ ni ẹ sọ bẹ́ẹ̀ lóòótọ́, ẹ sọ bẹ́ẹ̀ sá.
Ọmọ nìyẹn. Gbogbo ràwọ̀. Ah, lẹ. Very good. Ara àwọn nǹkan tó fi ń keep shape ẹ̀. Ah. Ńlẹ̀. Ẹ́ jẹ́ndọ̀. Ah, mi ní tún ẹ jẹ. Mo really ń gbádùn ẹ̀ gan-an ni all over. Tí n bá ti rí ẹ bára no, that's my boy.
Ẹ pé ọmọ yín ni mí.
Ẹ pé ọmọ mi ṣáà ni ẹ.
Anyway, ọmọ yín náà ni mí náà.
Ẹ ah ah, ok, ní kí ló wà bẹ́ẹ̀ tí ó ti bẹ̀ kú? Ah, màmá wo àwọn tán yẹn, kí ni ṣe yín? Ọ̀dọ̀ wa ṣáà ló wà tẹ́lẹ̀, so ìyẹn fún mi lóore ọ̀fẹ́ láti lè really bẹ discuss business gidi.
Ọ̀dọ̀ yín ni mo kọ́kọ́ wà, àbọ̀dọ̀ yín ni mo kọ́kọ́ wá, torí nǹkan méjì ni ẹ má dà papọ̀ o.
Ọ̀dọ̀ wa ló wà, ọ̀dọ̀ wa ló wà, kankan náà ní méjèèjì.
Anyway, ẹ tẹ̀ jẹ́ ká gbàgbé gbogbo yẹn. Kí ni nǹkan tí ẹ bá wa gangan?
Very good. Mo fẹ́ kó ṣiṣẹ́ fún wa ni. Mo fẹ́ kó ṣe bí album méjì fún wa.
Kí n wá ṣe record fún company yẹn, àti kémi kọrin, kẹ́yìn gbé jáde.
That's all.
Kò sí problem, iṣẹ́ tí mò ń ṣe náà nìyẹn. Kí lẹ́gùn mi ṣe tó máa lóun ò fàárọ̀ jù.
Oya, báwo ni ká ìbẹ̀rẹ̀? Bí èlò ni kí ni ká bẹ̀rẹ̀ sí ní ṣe torí ká lè ṣe kú bẹ́ẹ̀ títí July.
Chief, ẹ funny gan. Ending of this July. Ẹ manager, sorry, oṣù wo la wà yìí ná?
Oṣù kẹfà ni sir.
Oṣù kẹfà la wà.
Yes sir.
Chief, ṣe fẹ́ gbọ́? Kí n tó lè bá yín ṣe anything at all at all at all, á di February next year.
Kí ló lè tó yẹn? O ní láti create time fún mi láàrin àsìkò yẹn ni.
Ah, ṣe fẹ́ kọ́ wo bẹ́ẹ̀ ni, mi ò ráyè, mo busy gan. Ṣe ní February yẹn gan, mo máa ní láti bá yín wáyè gan apá ni.
Ok, let's go out. Kí láyé máa bẹ̀rẹ̀? Fún mi ní nọ́mbà tọ̀dọ̀ ẹ ká lè máa sọ̀rọ̀ chairman to chairman.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ má tiẹ̀ ọ̀rọ̀ nọ́mbà mi tẹ́ sọ yẹn, ìyẹn ò possible tó mi ò lè fún yín nọ́mbà mi. Manager ní kẹ́ gba, màá ní kó fún kẹjọ stage number kẹ́ máa bá sọ̀rọ̀. Because èmi yẹ mọ̀ mo gẹ́gẹ́ bọ́lọ̀ ṣe tọ́lọ̀ dá bọ́lọ̀ ṣe dá wa ní ìsìn, mo busy gan. N tẹ́ bá sọ, á máa fún mi lésì. Ṣé ti gbọ́?
Manager ló máa bá mi discuss.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó ti yẹ ká ṣe chairman to chairman.
Tẹ́ ẹ bá lọ, ẹ bá sọ̀rọ̀. Manager, attend sí wọn, ṣùgbọ́n.
Yes sir.
Ọ̀rẹ́, mo sọ fún ẹ pọ́ lẹ̀ ni ẹ, ó ti yá rẹ̀, ó ti jáde àbí?
Ṣé kìí ṣe ẹgbẹ́ akéwì wọn lẹ́nu?
Ẹ àwọn náà ni.
World famous market.
Wá ń bí. Bí wọ́n ṣe máa ń mi orí lébèlébé bíi aláǹgbá yẹn kò ń yé mi bí ìgbà tí ò sí kankan bẹ́ẹ̀. Ha! Bọ́ ìfiwọ̀ sí lọ mi mọ̀ pé ó ní ìgbéraga tó le tó yìí. Ẹ́ bẹ́ẹ̀ ló gbéraga tó.
Kí ló wá dé tó ń fi wọ́n pa bẹ́ẹ̀ yẹn?
Fipá? Ṣé mo fi wọ́n pa ṣá?
Ó fi bàbá yẹn wọ́ seriously.
Anyway, tó yẹ pé mo fi wọ́n pa ni, a jẹ́ pé ó ti di 1-1 náà nìyẹn.
Èmi ò rò pé gbéraga ni sá o. Ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ wípé ẹ̀ ń taráyé bá ń fẹ́ kì í lárùn kan lára sá.
Kò wá yẹ kó fi yọjà.
Rárá, ìgbà tó jẹ́ wípé gbogbo aráàlú nìsín orin ẹ̀ ni wọ́n ń gbọ́, òun láyé ń fẹ́, òun náà fẹ́ fi packaging sí níwọ̀nba sá.
Yorùbá bọ̀ wọ́n ní egungun tó bá kọ́kọ́ jó, ìran ló máa ń wò kẹ́yìn. Ẹ wọ́n dẹ̀ tún ní tá ló bá lọ, àbọ̀ bá ń bọ̀ ni, a jẹ́ pé àbọ̀ ló ti bọ̀ yẹn. Wọ́n ti ṣe tiwọn lákọ̀ọ́kọ́, èmi ti ṣe tèmi lẹ́lẹ́kejì nìyẹn.
A máa ní láti tẹ̀lé gbogbo condition tó bá ti gbé wa ni.
Ẹ̀yin ò wá ní ká má ní choice lórí negotiation. Oníkémi máa bá manager òun sọ̀rọ̀. Ẹ ok, ìwọ náà lọ manager to manager, ìwọ náà lọ discuss pẹ̀lú manager kó jẹ́ mọ ohun tó ṣẹlẹ̀, kó pàdé mi ní di mọ́tò. Ṣó yé ẹ?
How are you? I'm fine, sir. Ẹ pẹ̀lẹ́ sir. Lórí nọ́mbà tí chairman ní kẹ́ fún ọ̀gá mi, òun ni mò ń fẹ́ béèrè pé báwo la fẹ́ gbà sir.
All right, let me have your phone.
Kí ni kí n fi ṣe yín lálejò, sir?
Ah, o ṣeun gan, mo wà òkè.
Okay, sir.
Daddy. Ọkọ àfẹ́sọ́nà mi tí mo sọ pé mo fẹ́ introduce yín ní sir. Ìṣọ̀lá Abẹ́rẹ́àgbà lórúkọ ẹ̀ sir.
Ìwọ lè fọmọ ọba.
Kábíyèsí, Ìṣọ̀lá ò lápọ̀n, ọmọ dáadáa ni. Tẹ́yìn náà bá rí ẹ̀rí pọ́mọ dáadáa ni. Tí ò bá ní fọmọ wa kò ní mú wá pòun fẹ́ fẹ́.
Olórí, ta lánàá ta ló ń sunkún? Ah, oníṣẹ́ wọlé fọmọ ọba.
Kábíyèsí, mo lè fi ọmọ bàtà.
Abẹ̀rù àgbà ni ẹ tó tọ́.
Daddy, oh, you scared me.
Abẹ̀rù àgbà ni ẹ tó tọ́. Ó yé mi, ẹ ti jọ pa, ẹ ti jọ kú, ó yé mi. Ẹ bó ṣe ń jù sókè lójú ojú gbọ́. No, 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 ó fi hàn pé ilé rẹ ló ti wá gẹ́gẹ́ bí orúkọ ẹ. Anyway, èmi ò ní ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀. Nílẹ̀ Yorùbá, àwọn ẹbí náà máa ń fa ọmọ ilé lọ́wọ́. That is your head of family. Àwọn ni mo fẹ́ rí. Àwọn ni mo fẹ́ rí torí àti sọ̀rọ̀ ń sìn, wọ́n ti ń gba wájú, wọ́n ti ń gbẹ̀yìn, gbogbo ẹ̀ náà ti mọ̀, àbí ẹjọ́ máa yanjú ẹ̀. So àwọn tí mo fẹ́ rí ni mo sọ yẹn. Èmi ń lọ síbi tí mo wí. Yà. Ẹ máa ṣe fàájì ara ẹ.
Ẹ ṣé sir.
Yà.
Ó dà ọ̀ sir.
All right.
Báwo lè ní ọ̀rọ̀ sí ìlànà?
Ẹ kò sí wàhálà.
Kò sí wàhálà. Kábíyèsí dẹ́rù bà mí lẹ́ẹ̀kan.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Kábíyèsí bó ṣe máa ń ṣe.
Ó yá, jókòó, kí ló máa jẹ, kí ló máa ṣe?
Ọgbọ́n ọ̀rẹ́ ìdájọ́ ìjọba.
Ọmọ people now. Ah, don't cross it. Cross them, jare. You are mad. Eh? Stop there.
Sorry. You're Jide Adebowale, right?
Yes, of course.
Oh, nice meeting you.
You're welcome.
Wow. I am Princess Mofe Omoba Adetunji.
Our only one and only Princess Mofe.
That's right.
It's my pleasure meeting you once again.
Thank you very much.
You're welcome.
Wow.
Yeah.
So good to see you. You're doing a beautiful job. Because bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo máa ń gbọ́ orin gan. Wow. Ah, mo máa ń gbádùn orin gan. Even Kábíyèsí himself, wọ́n máa ń gbọ́ orin. I'm sure he will be very glad when I tell him pé mo rí yín.
Ṣé rí àwa náà kọ́, ẹ̀yin èèyàn ni o, ẹ kí làwa lè ṣe tí ò bá sáwọn èèyàn tó ń gbádùn wa.
Ah, wow, nice to see you.
Ẹ ṣé gan. Thank you very much.
All right then. Okay, okay, any lovely day.
Àtẹ̀yìn náà.
All right.
Princess Mofe, ẹ jọ̀ọ́ ṣé ẹ lè fún mi nọ́mbà yín ṣá?
Yeah. Oh, why not? Sure.
Give me the phone. All right. I will call you. Talk.
Any lovely day. All right then. Bye.
Bíbí o,
Ah, Mr. and Mrs. B. Adetutu.
wọ́n ti wà mẹ́ẹ̀ pẹ́ sà.
Ẹ má bínú, ẹ dẹ̀ kú ọ̀rọ̀ ọmọ, Ọlọ́run á ṣe ní eré fún wa. A ti send signal sí all divisional headquarters, a dẹ̀ tí gbọ́ anything.
Ṣùgbọ́n nǹkan tó kàn máa sọ ni pé Ọlọ́run á ṣe ní rere fún wa.
Ọ̀gá ọlọ́pàá, ṣé nǹkan tẹ́ sọ fún mi pé ọmọ mi kú ni?
No, mi ò sọ bẹ́ẹ̀ o. Gẹ́gẹ́ bí Yorùbá mo ṣe ń sọ wípé Ọlọ́run á ṣe ní rere fún wa. Ẹ má worry, kò sí problems.
Mo rò pé ó ti fi tí ara ẹ gbọ́n sí. Torí mo kàn ń wò ẹ́, mi ò sọ̀rọ̀ pẹ̀lú gbogbo ariwo tó ń palẹ̀ mi lórí. Mi ò wá ọmọ, mo jókòó tẹ́tẹ́rẹ́, mo jókòó tẹ́tẹ́rẹ́ for what? Lọ́mọ tí mo bí fúnra mi tí ò ṣe pé bí a mo adopt ẹ̀ lọ́wọ́ èèyàn kan. Ó láìmọye ìgbà tí mò ń pè wọ́n náà. Time to time ni mò ń call wọn. Mo ti embarrass ara mi lórí pé mò ń call wọn gan ní gbogbo ìgbà. Torí àìmọye ọ̀rọ̀ míì ni wọ́n máa ń kàn sọ, ókè ẹ ní sùúrù, mo ti gbọ́. Kí ni mo fẹ́ ṣe sí yẹn? And thank God you are here láti fi etí ara ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. I don't know why we die tí màá kàn déédéé jókòó lórí ọmọ tí mo bí pé mi ò ní wà.
Times without numbers ni ọkọ yín máa ń pè mí. Àlejò máa ń sọ̀rọ̀ lórí àtòru àtàlẹ́ ló máa ń bá mi sọ̀rọ̀. Mo máa ń sọ fún wọn. Mo kàn sọ tèmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wípé Ọlọ́run á ṣe ní rírí. Ó tán. Tí àwa ọlọ́pàá tá a bá ti get to the root of the case, àwọn ò kì í jáwọ́ ń bẹ̀. Ẹ́ àpìlẹ̀ ọmọ yóò kú. Hello, inspector. Good. Ẹ ti rí ọmọ kan. Kí ni age ẹ? 4 to 5 years.
Ó ń gbọ́dọ̀ ni.
Òun ni ọkùnrin àbóbìnrin?
It's alright.
Ẹ ẹ hello, hello,
Ọkùnrin àbóbìnrin?
Ibo náà wà báyìí?
hello, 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 inspector. Hello. Ẹ ṣe ọkùnrin ni àbóbìnrin? Obìnrin. Ok, nǹkan tó kàn máa ṣe ní, inspector, ẹ mú lọ sí police post ọ̀dọ̀ yín yẹn kó incident yẹ àbí ibi díẹ̀, right? Ok. Ẹ má wọrí. Ọlọ́run tó ṣe eléyìí ní rí, Ọlọ́run tó ṣe tí náà ní rí. Ṣé mo sọ mi pé we are not relenting on our efforts. Eh?
Ẹ káàsán, ẹ kú ọjọ́ mẹ́ta.
Ìyá mi. Báwo nìkan? Kálàfíà.
Àdúpẹ́, family ńkọ́?
Pẹ̀lẹ́ jèrè.
Ẹ ok, ó ti yé mi. Torí àwọn tó máa fà yín lọ́tún lósì lẹ ṣe fẹ́ bọ́ sílẹ̀, ó wà ok.
Inú mi dùn pé wọn náà understand. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ẹ.
Àmín.
Yá, mo dẹ̀ rọwọ́ tọ́jú ẹ lára ọ̀rẹ́ mi náà.
Ẹ fọ́ ni. Ẹ jọ tí mi bá tọ́jú ẹ̀, ta ló máa tún tọ́jú ẹ̀?
Ó ń gbìyànjú.
Ó ń gbìyànjú.
Ó ń tọ́jú mi.
Àsìn títọ́jú gangan gan.
In fact, sórí bóyá ń tọ́jú mi tó tún over tọ́jú mi, kò tiẹ̀ tún wá fi àyè lẹ̀ fáwọn ẹlòmíín láti ẹ̀ ti support ìtọ́jú yẹn lára mi.
Àwọn máa ṣe yàn ọ́, ẹlòmíì ò lè tọ́jú. Mo kàn ní kí n wá rí i ní ó dẹ̀ lóun wà lọ́dọ̀ ẹ̀ bí mo ṣe ní jẹ́ kí n kúkú drive by.
Ó dáa, ẹ ṣé gan, ẹ ṣé gan.
Yeah. Jẹ́ kí n gba ìwà nǹkan kan jèrè.
Oh, as usual.
Ìyàwó mi, jọ̀ọ́ má bínú pé ó kéré o.
Ẹ ṣé gan. Bí mo ṣe máa ń gba gbogbo ìgbà náà nìyẹn, ẹ máa máa rí ṣe.
Thanks. Kò dẹ̀ ní sú ẹ gbà lágbára Ọlọ́run.
Àmín, àmín. All right o, kẹ́ take care.
Thank you very much.
Baby, mo máa wọ aṣọ.
All right then.
Mo mọ iye tó gbà o.
Ọ̀ kí ni o tún fẹ́ pín délé? Ó lè dá mi lé.
Yes. Hello? Manager. Anyway, kí ló ti pe orúkọ rẹ̀? Ṣo mọ̀ pé àwọn nǹkan tó máa ń ṣe tí mo fi máa ń bínú sí ẹ̀ gangan lé? Manager, mo sọ fún ẹ pé mi ò ráyè obìnrin for now. Ó dà, sọ fún pé kó máa lọ, pé mo ní mo ò ráyè tiẹ̀. Mo sọ fún ẹni obìnrin tó bá ti wá, ẹ sọ fún mi ò ráyè obìnrin, kí ni gbogbo jágajàga, for God's sake. So tí n bá ti débẹ̀ yẹn ṣá wà, kò sí problem. Ọ̀rẹ́, so jẹ́ ká sọ̀rọ̀ tiwa.
So kí ni? So kí ló fẹ́ sọ mi? O ò ní time fóbìnrin. Báwo ló ń ṣe báyìí náà, Jídé? Ah ah, a lè máa pera wa lọ́rẹ̀ẹ́ kòríkòsùn ká má lè bára wa sòtítọ́ ọ̀rọ̀. Ah ah, owó ti wà, ọlá ti wà, iyì ti wà, òkìkí ó ti wà. Kí ló wá kù? Obìnrin ní náà ó yẹ kí wò ó ṣebí ìyàwó mi ló wá yẹn tó fún ìyàwó mi lówó. Ńjọ́ wo lèmi náà máa fún ìyàwó ẹ̀ lówó? Ńjọ́ wo máa wọlé táwọn ọmọ ẹ̀ tó máa "Daddy, welcome"? Tètè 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 kó wá kan wá kan kó wá kan ṣe náà.
Bamsin, sórí bó ṣe yẹ kí ọ̀rẹ́ tó fẹ́ lọ síwájú ọ̀rẹ́ bó ṣe yẹ kó máa ṣe ló ṣe ń ṣe yẹn. Bọ̀ sórí ọ̀rọ̀ olóbìnrin dé ká fẹ́yàwó àfẹ́yàwó, èèyàn gbọ́dọ̀ wà very very careful pẹ̀lú ẹ̀.
Tíwọ náà dẹ̀ mọ̀ tí mo mọ̀ gẹ́gẹ́ bí iṣẹ́ tá à ń ṣe àtòyè tá a ní. Tí èèyàn bá ti lórúkọ, oríṣiríṣi obìnrin ló máa máa dà girigirigiri. Kò ṣe pé bí àtúrò wọn like ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn torí pé kọ́kọ́ lè sọ pé mo mọ lágbájá, àbí torí pé èmi àti lágbájá àjọ wà, lọ́pọ̀lọpọ̀ wọn ṣe ń wá. Ìdí nìyẹn tó yẹ pé tí èèyàn bá ti lórúkọ, èèyàn gbọ́dọ̀ wà very careful láti fẹ́ obìnrin kó má bàa fẹ́fẹ́ kúfẹ́. Èmi náà dẹ̀ rẹ́, mi ò ṣeré, mò ń look out. As soon as n bá ti rí ọmọ tó dára tí mo like, ah ah, kí ló dé, kí lè gún mi ṣe tí ò fàárọ̀ jù?
Kò sẹ́ni tí ó kọ sórí pé mo dáa àbí mi ì dáa. Bọ̀ téèyàn bá súnmọ́ yàn, ìsúnmọ́ ni òun ní ìmọ̀ṣẹ́ ẹni. Òkè tó o bá ní gbogbo wọn ò dáa, ọmọ tó o sọ fún mi ń jọ́sí ńkọ́? Ọmọ ọba, ọmọ paramount ruler. Ọmọ yẹn tó dẹ̀ pé bó ṣe ń báyàn sọ̀rọ̀, everybody ló ń ròyìn ẹ̀ pọ́nmọ yẹn ní onírẹ̀lẹ̀.
Bamson.
Bá ọmọ yẹn sọ̀rọ̀, take a step further.
Bamson, ṣé ọmọ tó ń sọ yìí, èmi àti ẹ̀ kàn pàdé lẹ́ẹ̀kan ṣoṣo péré ni. Dóò mo like ẹ o, a dẹ̀ ń pera wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, máa ń bára wa sọ̀rọ̀. Torí mo like ẹ náà ló jẹ́ kí n sọ fún ẹ, but ṣé mo báwo ló fẹ́ rí?
Ah, ta sí jùlù, ah, bá a sọ lanu kò bá a sọ, òun gan náà bó ṣe wà yẹn, òun gan ti nífẹ̀ẹ́, ìwọ náà máa jù ní. Ah, ta ni ò fẹ́, ta ni ò fẹ́ nífẹ̀ẹ́? Tó o bá lè bá a sọ̀rọ̀, máa arrange bá a ṣe máa ṣe.
Wàá arrange báyìí báyìí.
Ẹ nà ó, wàá jù ú lù, àwọn ọmọ jára ẹ nà ó.
Chief arranger. Inú mi dùn pé mo pè ọ́ wá. Lákọ̀ọ́kọ́, ọ̀rẹ́ mi ni Babátúndé Babs lórúkọ ẹ̀ ń jẹ́, olórin lòun náà.
I've heard about that name. Mo ti gbọ́ orúkọ yín yẹn rí. Nice meeting you.
You're welcome, you're welcome, you're welcome.
Thank you.
Princess Mofe.
Ah, no, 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 no. Don't do that. I know, but tẹ́ bá ti wò mí dáadáa, ẹ notice wípé I'm not that kind of person. Mi ò like gbogbo paparazzi nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá kọ́ rí mi tí mo ṣe once in a while, bóyá ó ní bó ṣe jẹ́ ni. You understand? Tẹ́ bá rí pé mo dá wá síbí báyìí ni, I'm just on my own codedly.
Mi ti ẹ̀ mọ̀ náà, mo mọ̀ látara conversation wa àti pé ó ti ẹ̀ dá bó o ṣe mú yàn wá because n ta torí ẹ̀
Mo ń bọ̀ jẹ́ sáré rí.
Oh,
tètè tètè lọ rí, tètè lọ rí ìwọ.
okay.
Stop it, jọ. Mo fẹ́.
Yeah.
Mo sọ lẹ́ẹ̀kan pé inú mi dùn pé mo pè ọ́ wá. Mo fẹ́ gba nǹkan kan lọ́wọ́ ẹ ló jẹ́ kí n pè ẹ́.
Okay.
Kí ni mo dẹ̀ fẹ́ gbà lọ́wọ́ ẹ náà ni pé mo fẹ́, ṣé wàá fẹ́ mi? Mo like ẹ gan. Kò dẹ́ pé mo like ẹ nìkan, mo love ẹ. Mo dẹ̀ fi pé ọmọ tó dáa téèyàn lè gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó ni ẹ. Inú mi á dùn tó bá lè accept proposal mi.
Like, well, anyway, first of all, let me start by thanking you, I mean, for liking me and all that, but nǹkan tẹ́ ẹ wá ń padà ń sọ yìí is coming to me as a shock because mi ò tiẹ̀ expect nǹkan báyẹn. Well, sorry, but I have to tell you this. This is coming rather late because èmi gan ṣì ń plan wípé mo fẹ́ mú wedding invitation mi wá fún yín ni, because mo fẹ́ bí yín bóyá ṣe máa tẹ̀lé perform níjọ́ yẹn, ṣe máa kọrin fún wa, which I really really like.
I would love you to perform for us.
As in, ní wedding yẹn kí n wá kọrin?
Yeah, mo ti lẹ́yìn tí mo fẹ́ a tẹ̀ ti dájọ́ ìgbéyàwó sọ́nà.
No, mo fẹ́ nǹkan tí mo sọ jẹ́ kó yé ẹ o. Mo mọ̀ pé ò kì í ṣọmọ kékeré náà. Wọn náà máa lẹ́ni tó ń fẹ́ tẹ́lẹ̀, but nǹkan tí mo sọ ni pé kò tiẹ̀.
Excuse me, I'm sorry.
Ah, ó sọ pé òun ò lè fẹ́ ẹ.
Bẹ́ẹ̀ni. In fact, kò ń ṣe ìyẹn nìkan ló sọ. Kódà ó lóun máa tó ṣe wedding, ó tún wá lémi ni màá kọrin níjọ́ wedding ọ̀hún.
Ìwọ ló máa wá kọrin kẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ah, mo ti love ọmọ yìí jù. Ah!
Kó wá máa wo, mo love Mọ́sùn gan. Torí pé ọmọ tó dáa tó ṣe gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó ni.
Well, kò sí nǹkan tá a fẹ́ ṣe, ìyẹn ti lọ. Lóòótọ́ lójú ọmọ tó dáa tó dẹ̀ nírẹ̀lẹ̀, ọmọ tá a fi ọlá bí tá a fọlá tọ́ tó dẹ̀ tún níwà pẹ̀lú ẹ̀. Ah! Ẹ well, irú àwọn èèyàn bíi tiẹ̀ wọ́n sì pọ̀. Wọ́n pọ̀ jàǹtìrẹrẹ, ó máa love ẹlòmíì ni o. O gbọ́dọ̀ máa rì ní kíákíá kíákíá kíá.
Àìmọye ọmọ tó tún bẹ́tà.
Àìmọye ọmọ tó bẹ́tà o. Màá mú déètì gan, màá mú déètì lẹ̀, àdẹ́ máa wáyàwó.
Ọ̀rẹ́, dúnà, níbo ló ti bá ọ̀rọ̀ nífẹ̀ẹ́ mi dé sí?
Nífẹ̀ẹ́ mi. Bákan náà ṣe. Àwọn ọlọ́pàá ń jẹ́ kó yé wa pé a máa rí o. But honestly, there is no good news yet.
Lágbọ́ Ọlọ́run, ẹ máa kókó rẹ̀. Iṣẹ́ àwọn ọlọ́pàá ní láti rí wa rí, so ẹ máa rí lágbọ́ Ọlọ́run.
Àmín lórúkọ Jésù.
Ìwọ ṣàfọkọ ẹ balẹ̀.
Kò jẹ́ pé ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. Nífẹ̀ẹ́ mi.
Ọ̀rẹ́. Ọ̀rẹ́! Ah! Kí ló dé? Ṣó fẹ́ fi ìrònú ṣara ẹ léṣe ni? Tó bá ronú títí títí tó bá dá sọ̀sẹ̀ lára kan tọ́mọ yẹn bá wá dé kan ṣé kó bẹ́ẹ̀ lórí àsọ ni? Wọ́n take it easy o, lágbó Ọlọ́run máa rí. Ṣùgbọ́n wọ́n máa rí, má fi ìrònú ṣe ara ẹ léṣe. Ah, wo kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Ní sùúrù díẹ̀ bẹ́ẹ̀ lọ gẹ̀ẹ́tì kan. Má fi ìrònú ṣara ẹ léṣe o.
Kò sí wàhálà. Ẹ dáwọ̀ èmi ò bí mo níbi tí mo fẹ́ lọ lé ní àtọ̀. Ẹ mo máa wà nílé all through. Táwọn náà bá dé màá jíṣẹ́ fún wọn.
Kò ló ń bẹ̀ ọ́.
Dádì nífẹ̀ẹ́ mi. Kí ló dé? Ó yá yín náà.
Ah, ó lágbára. Àwọn boys tí wọ́n wá tán láwọn fẹ́ ká kọrin fún àwọn tí wọ́n fún mi lówó lọ́jọ́ sí tá à ń dunnú tá à ń yọ̀ sí yẹn. Àwọn guys má dé bẹ́ẹ̀, wọn ò má rí èèyàn kankan bẹ́ẹ̀. Wọn ò rí wọn bẹ́ẹ̀.
Ẹ ṣe wá pé nọ́mbà wọn.
Ah, a pè wọ́n títí títí fóònù wọn ò lọ mọ́.
Ṣé wọ́n change date event ni?
Ah, what are you saying? Tó bá change date, ṣé wọn ò ní sọ fẹ́ni tó fẹ́ kọrin ni?
Tó ni ó yẹ kó jẹ́ kẹ́ mọ̀.
Ìyẹn normal tó bá change date náà, but wọ́n á jẹ́ kí n mọ̀.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Owó dẹ̀ wà lọ́wọ́ yín.
Ó wà.
Anyway, bí Ọlọ́run fẹ́ fi yẹn ṣàánú wa ni.
Kò normal náà, kì í ṣe gbogbo ìgbà náà ló yẹ kó máa ṣe bí obìnrin. At least ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ó mọ̀ kí two things ló involve nínú ẹ̀. Number one, tó o bá ṣiṣẹ́, o máa dáwó padà ní. Lóòótọ́ àwa kọ́ la láàṣẹ, bó tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní bá wa fàánsì, nǹkan kan ṣẹlẹ̀, nǹkan kan dé, wọ́n wí ọ̀dọ̀ ọ̀dà, nǹkan kan á tún jábọ́ lára wa náà ni. And the tó tẹ̀ ń dùn mí jù nínú ẹ̀ ni pé as big as I am nínú iṣẹ́ tá à ń ṣe yìí, kéèyàn kan invite mi sí party, kó pè mí pé kí n wá kọrin bẹ̀. Tèmi àti ẹ̀yìn sọ̀rọ̀ bíi 4 days ago tó ní pé kò sí problem. Mo dẹ̀ débẹ̀ yẹn, kò tiẹ̀ sí traces pé wọ́n fẹ́ ṣe party ń bẹ̀. Ṣé o mọ̀ kí disgrace ni? One way or the other, èèyàn kan, èèyàn 10, èèyàn 40, 50, 100, 200, 1 million, ó possible kí wọ́n ti gbọ́ pé mo fẹ́ wá síbẹ̀, pé mo fẹ́ wá kọrin. What of táwọn fans wa bá débẹ̀ tí wọ́n mọ̀ ẹ́ pé àwa la fẹ́ wá kọrin bẹ̀ tán wàá rí wa mọ́, èmi rè ń lé. What of àwọn tó wà ládùúgbò tán ti gbọ́ tẹ́lẹ̀ pé mo fẹ́ lọ kọrin bì kan? So make sense? Àbáwọn ti ní sọ fún yàn sọ̀rọ̀ owó fẹ́ dá padà lọ́rọ̀ eléyìí. Ah, ìtìjú ńlá lélẹ́yìí kò yé mi o. I never láti jọ́ tí mo ti ń kọrin àti tẹ́lẹ̀ àti kọ́lọ́n tó dá ògo mi padà ń sìn, mi ò gbárù owó yẹn rí láyé mi, mi ò gbárí. Ebi mo kàn sọ náà ni kó má dàbí ní polówó ẹ̀ lú ara ẹ̀ fún mi iye báyìí.
Ìyẹn náà mo ṣe ní bí Ọlọ́run fẹ́ fi ṣàánú wa ni.
Wo ro ìtìjú tó wà ń bẹ̀ ń sọ Ọlọ́run fẹ́ fi ṣàánú wa.
Ẹ má bínú. Ẹ dáwọ́ ìṣàwọn á get back sí yín. Bóyá ẹ máa dáwọ́ padà ní, bóyá ẹ máa wọ́n change date, ẹ máa kọ́njọ́ mi. Kí lẹ máa jẹ báyìí nígbà tẹ̀ sí play mọ́lẹ́? Ráìsì lèmi ṣe ń sáàbù yín. Ó jẹ́ máa ń gbóúnjẹ.
Mi ì mọ ibi tọ́pọ̀lọ́ ẹ wà dàpọ̀ wọ ẹ̀yìn.
Kí ló ń pa wọ́n lẹ́rìn? Kí ló ń pa ẹ́ lẹ́rìn? Everywhere ti change. Man, ilé ti develop gan sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi reverse, ẹ bá mi reverse. Yes, I said it. Olóhùn ni. I said it. This guy is good. Ah, bàbá yìí kọrin. Ọ̀rẹ́ mi, bàbá yìí kọrin, man.
Ẹ wo, ṣé o máa jẹ́ ká máa lọ bí tá à ń lọ sìn?
I love him. I love him. Ó ń kọrin. Ah, hey, Jídé Adébọ̀wálé. Ọ̀rẹ́ mi, Jídé Adébọ̀wálé ń kọrin. That guy is good.
Wo, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Pẹ̀lú vote tèmi wò yìí, Túndé Bamson àti Jídé Adébọ̀wálé, wọ́n ti jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ní báyìí. Kò dẹ̀ sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe sí.
Ní kíni?
Ẹ ẹ
Ní kíni? Jídé Adébọ̀wálé ló wà on top. Oúnjẹ ló máa win.
Túndé Bamson ni. Túndé Bamson.
Ọkú, ẹ jọ, nínú Jídé Adébọ̀wálé
Yes.
Àti Túndé Bamson.
àti Túndé Bamsi, ta ló good jù?
Ẹ jọ̀ọ́, má bínú, ẹ chairman bo ni ẹni àti pé alága bo gọgọgọgọ nù.
Ẹ wo bàbá, ọ̀rọ̀ tó wà náà ṣọ̀rọ̀ chairman àbálága bíi council tó ti yẹ yín. Ọ̀rọ̀ tá à ń sọ ni pé àwọn méjèèjì wọn kọrin, ta ló gùn jù ní Túndé Bamson àti Jídé Adébọ̀wálé?
So ọ̀rọ̀ olórin lẹ̀ ń bí mi ní pé ta ló gùdù jọ.
Ẹ ó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn.
Lẹ́ẹ̀jẹ̀ wàláhì, nígbà tí mo ti gbé láàárọ̀, mo ti mọ̀ pé mo ti ṣe rònú. Wàláhì, kó sì bèrè mi nígbà tí wọ́n tiẹ̀ ti gbé fíìmù tí wọ́n ti gbé irun wèrè tẹ́ máa ń pè wíìgì tó dàbí bèbí kíso yẹn, mo ti mọ̀ pé lórí burúkú èrò ni mo gbé láàárọ̀ kùtùkùtù ẹ̀yìn lẹ́dẹ̀ẹ́ máa ṣẹ̀ mí lọ́wọ́.
Ẹ wọ ẹgbẹ́ mi sọ̀jà, ó ti tó yín jàre, torí kan tó dá sílẹ̀, orí kan tó dálẹ̀.
Ní kíni? Jẹ́ kí n sọ fún Jídé Adébọ̀wálé.
Mo ní Túndé ní sẹ́ẹ̀.
Láàárọ̀ kùtùkùtù.
Túndé ní sẹ́ẹ̀. Ẹni Túndé ní sẹ́ẹ̀.
Ó dà pé ti ya wèrè, ẹ bọ́lẹ̀ mi lọ́bọ̀.
Ẹ lọ́mọ.
Ẹ bọ́lẹ̀ tó ní mọ́tò mi.
Ẹ lọ́mọ ẹ máa gbé wa débi tá a lọ.
Ó yà bọ́lẹ̀ bọ́lẹ̀, ó yà ẹ bọ́lẹ̀ inú mọ́tò tèmi, inú mọ́tò mi, ó yà bọ́lẹ̀ mi lọ́bọ̀.
Ẹ
Ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀ inú mọ́tò mi.
ẹ wọ́n lọ ṣe ní Èmi ní kẹ̀kẹ́ ojú kẹ̀kẹ́ ẹ kó orí kan tó dálẹ̀.
Èmi ní kẹ̀kẹ́ tó gbé ẹ̀yin olóṣooṣì olórí kórí ilẹ̀ bá mọ yín, ilẹ̀ mọ́ yín ni ẹ̀yin wèrè.
Ojú kẹ̀kẹ́ tẹ̀lé lọ.
Oh, Àníkẹ́ fọkàn balẹ̀. Ah, iye lóòótọ́ wọ́n jọ nominate èmi àti Jídé. Tó bá jẹ́ Jídé ló win, èmi ni mo win. Tó bá dẹ̀ jẹ́ mi mo win, Jídé ló win.
Jẹ wẹ́rẹ́wẹ́rẹ́ wọlé tó lóògùn tó. Èyí gbà wọlé tó lóòsàn lóòsàn yọ̀. Ọ̀rọ̀ tó bẹ́ni mẹ́fọ̀n. Èyí dọ̀rọ̀ yẹpẹrẹ. Èyí tó bẹ́ni mẹ́fọ̀n. Ọ̀dọ̀rọ̀ yẹpẹrẹ. Ìwọ wo nu? Àrùn wo ló ti wá rí? Ìwọ wo ló ní síbi tó gùn tó fẹ́ bẹ́sù jẹ ohun ìwọ wo? Ìwọ wo ni? Tó ń bá ọba 40 ọjọ́ fi ká gbága. Ìwọ wo nu?
Ẹ wo, àhesọ lásán ní gbogbo yẹn. Jídé tá a sì jọ ṣe fàájì lánàá, we are very good friends. Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ̀bìtì ní òrè lù ọ́. Gàmùgàmù ni ó gbẹ̀mí rẹ. Ò ní forí rẹ sùn. Oko kìí wọ́n lọ rè bá lọ́hùn.
So kẹ́ take care. Yeah! Yeah! Yeah!
Ah! Báńsì! Báńsì! Babátúndé! Ah! Mo dára! Babátúndé! Kí ló ṣẹlẹ̀? Babátúndé, jọ̀ọ́ ṣàánú mi, kí ló ṣe ẹ́? Babátúndé! Ah! Àmọ́ lógo! Yéé! Babátúndé, jọ̀ọ́ tó lọ, jọ̀ọ́ tó lọ, jọ̀ọ́ tó lọ, mo fọlọ́ bẹ̀ jọ̀ọ́. Babátúndé! Hello, hello, ẹ jọ̀ọ́, ibo lẹ wà?
Kí ló ṣẹlẹ̀?
Mo dédé pariwo bá sí sígbà tí mo máa dé kàrẹ́ wo bó ṣe ṣe òye mi, ẹjọ́ tó lọ́dọ̀ ẹ máa bọ̀ ẹjọ́.
All right, calm down, calm down, calm down. Màá máa bọ̀ nísìnyí, má worry, màá máa bọ̀.
Ẹjọ́ ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ tó lọ́dọ̀ ẹjọ́, ẹ ṣàánú mi. Yẹ bá sí tó lọ́dọ̀ má bàtẹ̀ mi jẹ́, má bàyẹ̀ mi jẹ́.
Mo ń bọ̀.
Jọ́tò ọlọ́ ṣàánú mi, má sọ mi lórí burúkú, wojú mi, wojú mi, yé ẹ gbà mí o. Ẹ gbà ni mo fẹ́ pé kí ni mo fẹ́ mú tèmi.
Mi ò lè bá yín lọ síbẹ̀ yẹn torí pé mo níbi tó wà very very important láti dé. Màá máa join yín later, ṣẹ́ gbọ́.
Okay sir, ó dàbọ̀ sir.
Kí ló ṣẹlẹ̀ Kí ló ṣẹlẹ̀ gbọ́ngàn?
Ẹ káàbọ̀, ẹ gbà mí. Ẹ wo, mo kàn gbáriwo láti inú ilé ìgbà tí màá bọ́ tako tí ẹ yé mi bó ṣe ń ṣe lélẹ́yẹ, ṣàánú mi, ẹ bá mi gbé.
Túndé, Túndé, tí ẹ wojú èmi náà, wojú mi, wojú mi, wojú mi.
Babátúndé, ẹ wo. Ẹ Babátúndé,
Àtàmátàsé kì í ta tiẹ̀ tì.
Babátúndé, Túndé, ah, Babátúndé, ah, yẹ, ah, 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 Babátúndé, Babátúndé, ah, ẹ wo, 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 ẹ wo,
No, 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 Túndé, yeah, Túndé, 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 you can't go like this. Túndé, Túndé.
ẹ wo, jẹ́ ká gbé lọ sọ́sítà, ẹ wo.
A ó pàdé létí odò, odò dídán, odò dídán lọ́nà. Pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò tó ń ṣàn lẹ́bàá yìí tẹ̀nà. A ó pàdé o, a ó pàdé létí odò, odò dídán, odò dídán lọ́nà. Pẹ̀lú àwọn mímọ́ lẹ́bàá odò tó ń ṣàn lẹ́bàá yìí tẹ̀nà. Gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ìwé mímọ́ kò lè lọ láìṣẹ. Ìwé mímọ́ wípé ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ kúkúrú ni, ó sì kún fún ìpọ́njú. Olúwa ló ń fúnni, ó sì ń gbà lọ́wọ́ ẹni nígbà tó bá ti wù ú, kò sí nǹkan tí a lè ṣe sí. So àkókò tí a wà yìí, àwọn brọ́dà wa, brọ́dà Túndé Babalọ́lá tí gbogbo ènìyàn mọ̀ sí Túndé Bamson, wọ́n ti wá fún ìgbà kúkúrú, wọ́n sì ń kọjá lọ báyìí. Èyí jẹ́ ẹ̀kọ́ fún èmi àti ìwọ, gbogbo ṣìkàṣìkà, gbogbo ṣerere ṣerere. Ẹ jẹ́ kí a máa rántí ọjọ́ tí àwa náà kọjá lọ bí eléyìí, gẹ́gẹ́ bí bọ́ra Túndé ṣe kọjá lọ. Ọlọ́run ń pè èmi àti ẹ sí ìrònúpìwàdà ní ibi tí a wà yìí ni. Ẹ má jẹ́ ká sunkún, ẹni tí ó ní ló gbà, ó sì fẹ́ ju bí a ti fẹ́ lọ. Ní báyìí, àkókò ti tó láti fi eérú fún eérú àti erùpẹ̀ fún erùpẹ̀. Ìyàwó.
J E S U
E S U S.
Happy birthday to you.
Birthday to me.
Happy birthday to
Happy birthday to me. Happy birthday to you, Babsy.
Happy birthday to you, Bamsi.
Happy birthday to me.
We wish you
Many happy returns of the day. Long life and prosperity.
Hip, hip, hip.
Hooray!
Hip, hip, hip.
Hip, hip, hooray! Hip, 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 hooray!
Hip, hip, hip. Yeah. Inú mi dùn láti wà níbi ọjọ́ ìbí ọ̀rẹ́ mi lónìí. Bá a ṣe jọ wà ní last year náà nìyẹn. Àdúrà mi dẹ̀ ni pé Ọlọ́run ò ní jẹ́ ká sá lọ fúnra wa kíákíá báyìí.
Àmín.
Láti lè wá fi ìdùnnú mi hàn sí ọjọ́ ìbí ẹ lónìí, I have a special gift for you.
Wow. Jide again?
Ó ní bínú ni ọ̀rẹ́, ó kéré o, akọ́nba mi gbà bẹ́ẹ̀ ni. Yeah.
Oh my God.
Sórí káàkiri yìí, mọ́tò tó wà ní ìsàlẹ̀ yẹn lónìí.
Oh my God.
This is your birthday present.
Oh my God.
Oh my God, baby, you have a very wonderful friend.
Oh my God. Oh my God. In fact, ah, Jide, ah, you are full of surprises.
What are we friends for? Eh?
In fact, mi mọ nǹkan tí mo lè fi ọ̀rẹ́ mi wé. I mean, ọ̀rẹ́ tó ju ọmọ ìyá lọ ni. Mo ní special track fún ọ̀rẹ́ mi.
Really?
In fact, ó máa wà nínú album mi tí ó máa tó jáde.
Oh, mean it.
I'm telling you. Okay, ẹ̀ ní báwo mo ṣe kọ́.
Jẹ́ kí n gbọ́, mo fẹ́ mọ ṣe kọ́.
Oh, ọ̀rẹ́ bí ọ̀rẹ́ mi ṣọ̀wọ́n láyé, ọ̀rẹ́ tó jọmọ́ ìyá lọ ni. Nítorí nígbà òjò ó dúró tì mí, nígbà ẹ̀rùn ó dúró tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ orí mi tó gbé mi pàdé ẹ. Ọ̀rẹ́, káwa méjèèjì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fi wá ṣọ̀rẹ́ ara wa. Olúwa tó wá fi wá ṣọ̀rẹ́ ara wa kò máa níyà wá kíákíá.
Wow, wonderful, wonderful, nice one, nice one.
That's a very nice
Ọ̀rẹ́ mi, you are the best.
Yes.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Olúwa Ọlọ́run alágbára, a dúpẹ́ lọ́wọ́ yín fún ìgbé ayé àwọn bọ́dà wa tí wọ́n ti wá, tí wọ́n sì ti padà sí ọ̀dọ̀ yín. Bàbá, a dúpẹ́ fún ìgbé ayé wọn lọ́kàtí ẹ̀gbà ìgbọ̀pẹ́ wa.
Àmín.
Àwọn aya àti àwọn ọ̀rẹ́ àti ẹbí tí wọ́n fi sílẹ̀, Olúwa, ẹ má ṣe dẹ́rùbà wọ́n.
Àmín.
Ẹ máa yẹ ká máa bá.
Ẹni sùúrù, ẹni sùúrù. Nǹkan tẹ̀ ń sọ ni ò yé mi o. Mi ò understand yín ni o. Kò yẹ sìn, mo ní important place tí mò ń lọ, tí mo lè fẹ́ lọ bá àwọn èèyàn tó important gan. Yes, even more than you. Yes, so ẹ tètè dá mi lóhùn. Ìwé àkáǹtì yín dà, mo fẹ́ rí.
Ọ̀dà
That is it.
owó rẹ̀ sá.
Open it, ẹ̀yin lẹ́kọ̀ọ́. Èmi ò mọ bẹ́ẹ̀ kọ́ síbẹ̀. I don't know, mi ì mọ writing yín. Ẹ jẹ́ kí èmi mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ni bá a ṣe náwó àwọn ìtẹ̀ta kọ́kọ́ òun rè, so balance ni àwọn tẹ́lẹ̀ kejì yẹn, everything ṣàlẹ̀ lè ṣá.
Ẹ wo bí, ẹ má jẹ́ ká jà o. Mi ò wá síbi láti jà o. Explanation ni ẹ explain fún mi why tí lè fi rí báyìí. Kò yẹ ń sìn kí lè mọ nǹkan tí mo fẹ́ ṣe. What about this ₦500,000? Ẹ ò rẹ́ mi tẹ, ẹ ò sọ́sà account mi, kí ló ṣẹlẹ̀?
Àmú sọ, mo ní problem, mo yá ná.
Owó tèmi lẹ yá lò.
Mo sọ tẹ́lẹ̀.
Ẹ̀yin yówó tèmi lò.
Ẹ kò ń ṣe pé ọ̀tá bá yọwọ́ àwọn owó tí wọ́n fẹ́ bá security and supply tó yẹ kí wọ́n máa sanwó ọjà lówó èkúrò, owó àkàrà tó ń sọ déédéé, ẹ̀hún ló fà á. But ẹ fọkàn yín balẹ̀, gbogbo tẹ́ ń wo kékeré ni níwájú Ọlọ́run. Ṣó ti yé tí mo mọ̀ sọ pé tẹ́ bá ti wọ studio, another studio fún mi sìn, tí n bá ti release yẹn, máa clear gbogbo ẹ̀ dànù.
Can you see? Ṣe rí pé ṣẹ́tẹ̀ ń ṣe ti sá fún yín? Ó ti sá fún yín. Ẹ ò mọṣẹ́ ìmọ̀ rárá. Ó tó pè yín ni pé àwọn young guys tó ṣẹ̀ṣẹ̀ ń promote àwọn èèyàn sìn, kò bá dáa fún yín tí ẹ bá lè lọ súnmọ́ wọn, kẹ́ ẹ bẹ̀rẹ̀ láti máa bá wọn ru páálí láti ọjà títí débi tó máa ti wọnú mọ́tò. Kò yẹ yín sìn. Tẹ́ ẹ bá tún débi tẹ́ ẹ ti fẹ́ ṣe, ẹ̀yin lẹ máa múrú pálí só ti yẹ yín sìn. Ṣe àwọn máa ń step ẹ̀ ni ẹ wá lẹ papọ̀, ẹ bá wọn step iye tó máa fún yín bẹ́ẹ̀ lè máa rí nǹkan ṣe. Ẹ mọṣẹ́ ìmọ̀ra ara ni o. Ọlọ́run kò yẹ yín mọ́ rárá o. Ìgbà tẹ́ tiẹ̀ ń ṣe gan-an táwọn èèyàn ń pariwo yín, táwa irú àwa yìí tá à ń jókòó síbi tá à ń gbọ̀n wájú yín, tẹ́ ń rubbish wa, tẹ́ ń lé wa dànù. A ò mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe o. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí sí pé ó bọ́ sójú ọwọ́ ni o. Rádaràda, mi ò sọ́rì láti sọ òní gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí ń sìn. Mo nídìí owó mi. Ẹ ti gbọ́. Tomorrow morning I want to see my money.
Torí Ọlọ́run
And tẹ́ ẹ bá dọ̀bálẹ̀, ara lẹ dá o. Ìdọ̀bálẹ̀ tẹ́ yìí máa dọ̀bálẹ̀ fún mi á lé ní 30. Ṣó ti yé yín sìn? Ẹ wo bí, I need my money tomorrow morning.
nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé tomorrow yẹn ni problem máa san, ẹ̀mí tó jẹ gbèsè náà ló máa san, kò sí wàhálà. But nígbà tó jẹ́ pé ní tomorrow yìí ni àyà mi ń jà.
Ẹ wo bí, lórí ọ̀rọ̀ pé wọ́n ṣe record, wọ́n ṣe record, wípé mo tiẹ̀ fẹ́ ráyè títí yín rárá á tó July.
Kí ló dé? Kí ni kí n jẹ?
Kò yé mi, I don't know, mo busy ni.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo máa ń mọ lọ inú tí mo jẹ tí mo fi rán ọmọ lọ school náà lélẹ́yìí.
Very good. Ẹ ibi tí mò ń lọ yẹn wà very very important. Àwọn bàtà tó wà nínú mọ́tò mi yẹn, mi ò fẹ́ wọ ẹ̀kọ́ kan bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Mo fẹ́ wá kí n wá bí shopping mall kan bẹ́ẹ̀, bóyá mo lè rí bàtà kan tó nice bẹ́ẹ̀. Ẹ fún mi ní ₦200,000 nínú owó mi bẹ́ẹ̀ náà.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé màá call, màá make sure pé mo rí bí ₦20,000 báyìí náà.
Bóyá ẹ lè rí ₦20,000. Well done. Congratulations.
Mo ń congratulate yín fún ìgbà tí a jọ pàdé àti àwọn nǹkan tí a sì jọ ṣe. Mo dẹ̀ tún congratulate yín pé òpin ó dé bá ìrìn àjò wa léni. Bẹ́ẹ̀ ni pé mò ń ju ọwọ́ yín lẹ̀ yìí, mò ń jùlẹ̀ pátápátá tá a fi ní rírà mọ́ ni. Bọ́tọ̀ owó mi má gbà á. Àwùjọ ní ṣe mọ́.
Ẹ báyìí ni, in fact, tí wọ́n jẹ́ pé ọ̀rọ̀ 200,000 mo mọ̀ ìṣọ̀gbẹ́.
My darling, what's up? Báwo ni? Of course mi ò gbàgbé. You're arriving 11:45 Nigerian time. Am I right? Èmi gan máa ti dé airport níbi 11 because kó tó dé, kẹ́ tó gbẹ ẹrù ṣe gbogbo ẹ̀, mo mọ̀ pé bíi 12 or even 1 gan máa ti lù. No, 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 no. No driver is bringing me. I'm driving myself. Of course. Yes, now. I miss you too, darling. Yeah, can't wait to see you. Love you. Bye. Wow. Aṣọ mi máa wọ̀ lọ́la yìí. Darling. Ah, so good to see you. I'm so happy. Darling.
Báwo ni?
How was your trip?
Oh, fine, I thank God. Inú mi tiẹ̀ dùn pé wọ́n ló wá gbé mi. Ah, sorry, darling, jẹ́ kí n sáré gbé call yẹn. Hello. Ìyàwó mi ló wá gbé mi ní airport. But èmi mò ń drive. Mo fẹ́ bá sọ̀rọ̀, máa bá a rojọ́ púpọ̀ o. Mo roam nọ́mbà ẹ̀, má jẹ́ ń jẹ gbèsè o.
Ìfẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ wọlé tó lóòótọ́. Gbẹ́gìdì bá wọlé tó lóòsà olóòsà ń yọ̀. Ọ̀rọ̀ tó bẹ́ni bẹ́ fọ̀n, ọ̀dọ̀rọ̀ yẹpẹrẹ. Ìwọ wo nu? Níbo lo ti wá rí? Ìwọ wo lọ ń bá ọba ogójì ọjọ́ lóbìnrin? Èpè ni ó pa ọ́, òkè ni ó wọlú ọmọ àgbẹ̀. Sẹ́wẹ́ ọ̀run ni ó dàbò ọmọlẹ̀. Àjùmọ̀ṣe òkò, ràmúràmú Ṣàngó. Fín làwọn ẹni ló dífá fún ẹni ẹni lọ rèé sùn gbalaja. Ibikíbi tó o bá wà, ẹnikẹ́ni tí ń dárú èyí wò, òkò rìbìtì kó lọ rèé bá lọ́pọ̀lọ́ òkò rìbìtì.
What are you doing? What are you doing? Ah!
Orí yín burú dàlẹ̀, orí yín burú dàlẹ̀.
Ẹ wo olórí, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù.
Kí ní sùúrù? Ọmọ mi wà lọ́sítà, ó lọ́sítà ní kí ní sùúrù.
Kábíyèsí o, ẹ bẹ́ẹ̀ ni wọ́n ń tọ́jú wọn lọ́wọ́, ẹ kò sí wàhálà, ẹ tó bá ṣe jẹ́ màá jẹ́ kẹ́ kọ́ sà. Ẹ máa pè padà bẹ́ẹ̀ ni.
Báwo lè ní? Ọmọ yín wà lálàáfíà, kò sí nǹkan tó ṣe. Ẹ that's not ọkọ ẹ̀ kọ́. Ọkọ ẹ̀.
Ẹ ọkọ, ẹ ọkọ ni.
Mọ́mí, dáàdì, nǹkan tí mo fẹ́ sọ yìí kò yẹ kí n sọ ọ́. Kí ni? Àmọ́ torí mo ti rí bẹ́ ṣe ń ṣe wàhálà látàárọ̀. Ó ti kú.
Ọmọlọ́mọ o! Ọmọlọ́mọ o!
Mo kí gbogbo wa, wá kú ìjókòó, àdẹ̀kú àtàárọ̀ o. Ẹ dá mi lóhùn. Àbí bíbá yìí tí ń sun yín ni ẹ sọ̀rọ̀, ẹ dá mi lóhùn, àkú gbàdá bẹ́ẹ̀ gbádùn ara yín ni. Ẹ̀hẹ́n, nǹkan tí mo fẹ́ máa gbọ́ nìyí. Àdẹ̀kú àtàárọ̀, àdẹ̀kú gbogbo àwọn ìmọ̀ pé látìgbà tá a dẹ̀ ti bẹ̀rẹ̀ ètò yìí náà látàárọ̀ àti fún àwọn èèyàn lóríṣiríṣi award. Ìdíje tó wá kàn ta fẹ́ fún wọn ní award lé lórí tẹ̀dẹ̀mọ̀ àwọn tí wọ́n ń jà sí ìdíje ọ̀hún tọ́jọ́ ń wà lórí ìdíje ọ̀hún. Ìpele tó wá kàn tó jẹ́ pé eégún ńlá tó ń kẹ́yìn ìgbàlẹ̀ ni the world best musician tó jẹ́ ìràwọ̀ àgbáyé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà dẹ̀ ṣe mọ̀ ní wípé èèyàn méjì ni wọ́n ń díje fún ipò yìí.
Ẹni àkọ́kọ́ nínú àwọn tọ́jọ́ ń díje òun ni Mr. Babatunde Babson. Ẹnì kejì ni Mr. Babájídé ọmọ Adébọ̀wálé. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé tíyàn méjì bá ń díje, èèyàn kan ló máa bọ́ sí lọ́wọ́ gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mọ̀. So ẹni tí ẹ̀yin lẹ ẹ̀yin ará lílẹ̀ ìdìbò yìí, ìbò tẹ́ ẹ di ẹni tẹ́ ẹ gbé wọlé, ẹni tó wọlé tẹ́ ní ká gbé the best world musician fún, òun ni Mr. Babájídé ọmọ Adébọ̀wálé.
Àmúdé Babájídé o, èmi lálóyìn lòun, ẹni táwọn ayé ń fẹ́. Àmúdé Babájídé o, èmi lálóyìn lòun, ẹni táwọn ayé ń fẹ́. Mo tún ti dé, ọmọ Adébọ̀wálé o, ṣe bẹ́ẹ̀ mi lákọrin mọ́kànlá mo tún ti gbórin dé. Àmúdé Babájídé o, èmi lálóyìn lòun, ẹni táwọn ayé ń fẹ́. Bàbá màmá ẹ má kẹrẹsẹ̀ ẹ bá mi mú jọjọ. Àmúdé Babájídé o, èmi lálóyìn lòun, ẹni táwọn ayé ń fẹ́. Ṣé bẹ́ni tó jalè ṣóun ló bọ́ ọmọ jẹ́? Ọmọ Adébọ̀wálé mo mà tún ti gbóhùn tó
Lákọ̀ọ́kọ́, inú mi dùn gidi gan sí award tí wọ́n fún mi. Mo dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ àwọn organizer award. Ẹ ṣé gidi gan. Thank you very much. Màá tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ jẹ́ fans wa, because láì sẹ́yìn kò lè sá wa. Lẹ́ẹ̀kan sí, inú mi dùn gidigidi gidigidi sí award yìí. Àbẹ́ ọ̀mọ nǹkan tí wọ́n pè ìràwọ̀ àgbáyé, world best. Kò easy rárá láti ṣiṣẹ́ débi tí èèyàn máa gba award ìràwọ̀ àgbáyé. Kò dẹ̀ kì í ṣàwà, ẹ̀yin gangan lẹ jẹ́ ká mọ̀ ọ́ ṣe, torí kóhun èèyàn kó dùn jóyin lọ. Tẹ́yìn tẹ́ ẹ járáàlú tẹ́ ẹ bá sọ fún pé ó mọ̀ ọ́ ṣe, kò mọ̀ ọ́ ṣe náà nìyẹn tí ò bá ti mọ̀ ọ́ ṣe lójú yín. So mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí, ẹ ṣé púpọ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Award yìí màá dedicate ẹ̀ fún ọ̀rẹ́ mi kan. Ó ṣe mí láàánú, ó yẹ kó wà níbí báyìí lónìí. Ẹ̀yin náà gbọ́ nígbà tí wọ́n dárúkọ ẹ̀ nínú àwọn tí wọ́n nominate, èmi àti ẹ̀ náà nominate. Ṣùgbọ́n ó ṣe mí láàánú pé it's late now. Ẹni tí ẹ mọ̀ bí ẹni mowó ni Mr. Babatunde Bamson of blessed memory. Mo dedicate award yìí fún. Kò tún wá tán síbẹ̀ o. Mo ní special number tí mo tún fẹ́ kọ. Dó ọ̀rẹ́ mi ló compose ẹ̀, kò kí ṣèmi mo compose ẹ̀. Ṣùgbọ́n ó ṣe pàtàkì kí n kọ fún ìrántí ẹ̀ nírú ọjọ́ òní. Orin náà lọ báyìí.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ṣọ̀wọ́n láyé. Ọ̀rẹ́ tó jọmọ́ ìyá lọ ni. Hey. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ṣọ̀wọ́n láyé. Ọ̀rẹ́ tó jọmọ́ ìyá lọ ni. Torí nígbà òjò ó dúró tì mí, nígbà ẹ̀rùn ó dúró tì mí. Mo fọpẹ́ forí mi tó gbé mi pàdé ẹ. Káwa méjèèjì fọpẹ́ fọlọ́run ọba tó fi wá ṣọ̀rẹ́ ara wa. Ọlọ́run ọba tó fi wá ṣọ̀rẹ́ ọ̀rẹ́ wa kó máa níyà.
Wá láéláé. Nígbà òjò ó dúró tì mí, nígbà ẹ̀rùn ó dúró tì mí. Mo fọpẹ́ forí mi tó gbé mi pàdé ẹ̀. Ọ̀rẹ́, káwa méjèèjì fọpẹ́ fọlọ́run ọba tó fi wá ṣọ̀rẹ́ ara wa.
Ọ̀rẹ́ wa, báwo ni jẹ́ kọ́ mú gòkan sí wa?
Jẹ́ kọ́ mu wa.
Bàbá mi wá fún un ní kòkó, ó tẹ̀ dá bẹ́ẹ̀ náà, ó dà bẹ́ẹ̀, ó lè ronú torí màá fẹ́ náà ẹ̀ pa lónìí o.
Idiot. Ẹni tó bá gbọ́n sí ọ̀nà mọ̀ pé mẹ́ta ló jẹ lánàá. Ṣetán ṣetán, ibi tí kú ẹ wà lélẹ̀.
Ó dà ó yẹ good.
Àwọn rèé. Ó ti rí.
Kíni?
So yẹn ló fi máa mọ̀ wípé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi Jídé bó ṣe jẹ́ ọba lórí àwọn olórin nílùú yìí, bẹ́ẹ̀ lèmi fúnra mi ṣe jọba lórí ẹ̀yin tẹ̀ ń ta yòó ń bí. Yes.
Ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀. Ibo ló ti máa Jídé rí? Gbò, ibo ló ti máa Jídé rí?
Mo mọ Jídé dáadáa.
Ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀. Ta ni ò mọ Jídé?
Ẹ ló kì í ṣerú yẹn o. Tí bá sọ fún ẹ pé mo mọ Jídé dáadáa, kì í ṣerú mímọ̀ tẹ́yìn mọ̀ yẹn.
Irú mímọ̀ wo?
Ṣe nígbà tí Jídé di star lẹ́yìn mọ̀, èmi ti mọ Jídé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé ẹ̀. A jọ lọ sí school ni. Wo bí sórí orin tí Jídé ń kọ yẹn, èmi tó rí tó jókòó yìí, mo mọ ìbẹ̀rẹ̀ orin yẹn.
Dúnà. Ìgò mélòó ló wá tí ì mu tó ti bẹ̀rẹ̀ sí sọ kọ́tọ̀kọ́tọ̀ náà?
Kọ́tọ̀kọ́tọ̀ dà.
Kọ́tọ̀kọ́tọ̀ ló ń sọ yìí. Ó bẹ̀rẹ̀ ẹ̀rọ. Ó fẹ́ sọ̀rọ̀ ẹ di òsán mi lódù fẹsẹ̀ gúgò kíbẹ̀ má ṣe jẹ. Wo bí sórí Jídé tó ń wò yẹn. O wo bí má lọ bẹ́ẹ̀ o, lọ́rọ̀ pé ó fẹ́ súnmọ́. Ẹni tẹ́ pé sójà ló ń sọ, kì í ṣe ordinary sójà o. Àwọn sójà lóyìnbó tí kì í tẹ̀ ṣe sójà tilẹ̀ wá ń bí. Tó bá lọ bẹ́, wọ́n á yin ẹ̀ pa, wọ́n á gbó ẹ jálajàla. O fẹ́ gbọ́, o fẹ́ gbọ́. Ibi tí Jídé ti ń ṣe ṣó lásán gan, o ò tó bẹ́ẹ̀ kó wọ bẹ̀. Ṣé owó tíkẹ́ẹ̀tì tó fi ń wo Jídé lásán ló fẹ́ sọ fún mi pé ó ní lápò débi tó máa lọ síbẹ̀? Wo bí.
Mo mọ̀ pé Thomas ni ẹ ò lè gbàgbọ́, òdodo kọ́ ni kí wọ́n gbàgbọ́. Ṣé mo tí n bá parọ́ fún yàn, ṣé màá tún máa parọ́ fúnra mi? So màá kàn máa dunra mi nínú lásán àbí?
Òun ló easy jù.
Ok, má rí, má rí, kò yẹ kí n máa bẹ́ẹ̀ sọ. Èmi ṣàmúnú ara mi wípé ọ̀rẹ́ Jídé lèmi, mi ò dẹ̀ parọ́.
Pé
Play.
ṣá máa lọ bẹ, tèmi ni pé má lọ bẹ.
Play.
Ẹni tó bẹ́ ń jọ́ sí, wọ́n gbò ní o.
Play. Ah.
Ẹni tí sójà ń ṣọ́ tó lọ́rẹ̀ẹ́ tiẹ̀, ibo ẹ ti fẹ́ mọ́ra Táyò ìranù.
Hello.
Jídé Adébọ̀wálé lorúkọ mi ń jẹ́. So o ní nọ́mbà mi mọ́ àbí?
Ah, ẹ wo, nǹkan tó ṣẹlẹ̀ ni pé recently mo ní accident.
Eh? Accident.
So mo ti lose phone mi in the process. In fact, mo ṣe retrieve line mi ni. New phone gan mo fi ń bá yín sọ̀rọ̀ yìí.
Ìyá, sorry o.
So mi ò ní nọ́mbà anybody mọ́, ẹ má bínú.
Èmi kàn ní kémi béèrè nípa kí ni preparation wedding ni o. All right, all right, all right. Ma try láti check ẹ, ṣùgbọ́n. Yes, I will try to check you.
No, no, ẹ má stress ara yín, mo ti wà okay. Oh, well, if you insist. All right. Màmá retí yín dẹ̀. Thank you. Bye.
All right, yeah, take care.
Ṣé kò sí sá?
Oh, Princess Mofeni, ó lóun l'accident bóun wà lọ́sibítù.
Wow.
Anyway, ta ni nọ́mbà Honorable Remi Hassan wà lọ́wọ́ ẹ̀?
Yeah, wálé ni sir.
Yeah, I'm the one, sir. Bá mi dá nọ́mbà wọn jọ.
Put your ring, sir.
Thanks. Hello, sir. Ẹ káàsán, sir. Ẹ mò ń drive by lérí ọ̀dọ̀ yín ni mo ṣe ní kí n pè yín bóyá mo lè stop by fún meeting yẹn, sir. All right, sir. Okay, sir. Okay, sir. Thanks, sir.
Ọ̀tún ní
Ẹlẹ́yinjú ẹgẹ́ o,
ọ̀tún ní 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 ọ̀tún ní
ọlọ́pọ̀ ẹwà o, ọlọ́pọ̀ ẹwà. Mo sin ọlọ́tún o, àní mo yọ ọlọ́tún o, mo yọ ọlọ́tún o, mo já wọn láyà o, mo fi wọn lọ́kàn balẹ̀.
ọ̀tún ní ọ̀tún ní ọ̀tún ní ọ̀tún ní ọ̀tún ní ọ̀tún ní
Jẹ́bi iyọ̀ ọlọ́tún o, asán bọ̀bọ̀, àgùntàn ṣọ́ọ́lò,
ọ̀tún ní ọ̀tún ní ọ̀tún ní ọ̀tún ní.
tallest musician.
N ò ní dá sí o.
Ó dà pé lálejò.
Bàbá o, ẹ káàsán sá.
Ẹ ǹlẹ́ o.
Ẹ wo ọ̀gá ni o, ẹ̀yin mi àti ọ̀gá mi lájọ wáyà, ọ̀gá mi.
Ọ̀gá èwo?
Ọ̀gá bíi.
Bí yìí.
Ẹ bàbá.
Kí ló ṣe?
Alọ́sàgùn lálọ́ kọrin. Ó kà ṣe gbé máìkì tó ń kọrin lọ́wọ́ báyìí. Ṣe lọ̀gá múdi lọ́lẹ̀ o, àfi gbẹ̀n. Ó kà ṣe sọ ọkọ mọ́ nìyẹn bọ̀, wọ́n bá ní kí n máa gbá àwọn bọ̀ bí ẹjọ́ ìgbà wa bàbá.
Ọlọkọrin.
Bẹ́ẹ̀ á lọ sí ṣóò ni. Ọ̀gá mi, ẹ wá wọ ọ̀gá mi, bàbá, ẹ wá wọ ọ̀gá mi. Àwọn ni o.
Bí ọlọkọrin.
Ọ̀gá ni o. Bẹ́ẹ̀ ni wọ́n lọ kọrin.
Ọlọkọrin. Wòmí, ojú tí mo là yìí kí n tó dì í, afárá kọ́ gbé kúrò nbí.
Ìjọ tó lọ, ẹ má jẹ́ ká lọ.
Gbé kúrò nbí.
Ẹ má jẹ́ ká lọ bàbá. The only ọ̀rọ̀ tó sọ ni pé kí n máa gbá àwọn bọ̀ ń bí báyìí. Ẹ tí wọ́n ní ká máa lọ ẹjọ́, ẹ má jẹ́ ká lọ ẹjọ́ tó lọ lọ́hùn.
Wọ́n ń ṣe ọ́ ni. Lọ́jọ́ tí ojú bá fojú kan igi ọ̀rọ̀, ọjọ́ náà lẹ́wà rẹ̀ bàjẹ́. Afárá kọ́ gbé kúrò nbí.
Ọ̀gá ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ọ̀gá ẹ jọ̀ọ́ ẹ sọ̀rọ̀.
Wá, wọ́n ń di ọ ni. Àìjẹ́ bẹ́ẹ̀, ohun tẹ́ ẹ bá kúrò nbí yóò ju ìtẹ́ ẹ bá débi lọ. Tí bá wọlé tí mo bá jáde, ilẹ̀ yóò ga.
Bá mi, bá mi.
Tàtún lè léyìí, tàtún lè léyìí. Ah. Madam. Hello ma. Yes ma. Hospital kan la wà o. Wọ́n ní kí n gbá wọn lọ síbì kan, ibi tá a wà yìí, Ọlákípẹ̀lú Street, nídọ̀pẹ̀mọ́ Agége.
A ní ẹ máa lọ.
Yes ma. Ẹ máa bá yín. Ẹ máa bá yín, máa bá yín lé mà.
Ó sì wà mẹ́, ó sì wà mẹ́, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, afárá, afárá. Ọjọ́ tí ojú bá fojú kan igi ọ̀rọ̀ báyìí, ọjọ́ rẹ̀ lẹ́wà rẹ̀ ń bàjẹ́.
Kí ló dé ẹni wá fún mi pé kí ẹ lè ràn lọ́wọ́ ni nígbà tẹ dá wọn padà sí kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí? Ẹ but bá mi, ṣé ìgbà tí wọ́n gbìyànjú wá fún yín pé kí ẹ lè ràn lọ́wọ́ tẹni kó máa gbé lọ, ẹjọ́ ibo lẹ fẹ́ kó máa gbé lọ? Ṣé bá mọ̀ pé ẹ lè tún ayé ẹ̀ ṣe lọ́ọ́ ṣe gbé wá fún yín nígbà tẹ́lẹ̀ wọn padà sí, ta lẹ fẹ́ kó tún tiẹ̀ ṣe?
Wò mí, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Ká wí fún ni ká gbọ́ kò dàbí aláìgbọ́. Mo wí fún, mo kìlọ̀ fún un.
Ẹ ra sà.
Mo ti rọ́kọ̀ rẹ.
Ẹ ra sà.
Ǹlẹ́ o, ǹlẹ́ o.
Ẹ ra sà.
Ẹ bí yìí ìsà, ohun tí mo ṣe ránṣẹ́ pè ọ́. Láti àsìkò yìí títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, má lọ ibì kankan, má rìnrìn àjò, má sì lọ òde eré.
Kí n má rìnrìn àjò yẹn, ìyẹn tiẹ̀ ṣe gbọ́. Àmọ́ kí n má lọ sí òde eré yẹn, á lè díẹ̀ o. Mo ní òde kan tí mo fẹ́ lọ ní òpin ọ̀sẹ̀ yẹn, Sátọ̀dẹ̀ tó ń bọ̀ yìí. Mo ní event tí mò ń lọ.
Bí yìí, má lọ,
Àwọn ti sanwó fún mi bàbá, owó tó dẹ̀ sọ́pọ̀.
má lọ, dá owó wọn padà.
Èló lẹ rò pọ́n sọ fún mi tẹ́ni pé kí n dá padà?
Èló ní ìbàjẹ́? Níbi tọ́lá rẹ dé, èló ni? Mo ní kó dá owó wọn padà. Wo ohun tí mò ń rí sí ọ, ó léwu pọ̀.
Bàbá, kí ni nǹkan tá a lè ṣe ni?
Bí yìí,
Kí ni?
wá wá ọlọ́kẹ̀ mi, má lọ o, má lọ o.
Wọ́n dẹ̀ jà ni mi ì blame mi tákó torí ẹ̀ ni mi ì tiẹ̀ lè blame mi fún lílé tẹ̀lé wọn lọ. Wọ́n àtàwọn náà ṣe máa ṣe bẹ́ẹ̀, ṣé bẹ́ẹ̀ ti kìlọ̀ fún wọn. Ẹ wò,
Ẹ jẹ́ kí n máa lọ, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ fún mi.
Kọ́ ṣe jẹ́jẹ́, kọ́ ṣe jẹ́jẹ́ ń sùkúù.
Ó dàbọ̀ sọ.
Yóò jẹ́ ọ́, ǹlẹ́, yóò jẹ́ ọ́.
Àwọn àlejò owó tún lélẹ́yìí o. Àwọn eléyìí ọ̀sìn bá tún jáde bọ̀rọ̀ báyìí. Ẹ mọ̀ lẹ́ o. Láti bò ó. Bí ire bó ló ti jẹ́?
Òun ni akọ. Wọ́n kàn ní ká máa gbóhùn bọ̀ bí ni o.
Ẹ ọ̀dà ọ̀làpọ̀ ọ̀dà kò burú.
Ṣé nǹkan ní ká máa gbóhùn bọ̀ bí?
Ẹ ṣáà máa gbé bọ̀. Ẹ máa gbé bọ̀. Ẹ dákun. Ẹ rà ẹ rà ẹ rà. Bí ẹ rà rà mọ̀ bọ̀ mọ̀ bọ̀. Ẹ̀yà wọlé. Ẹ wọlé, ẹ ṣá wọlé, ẹ ṣá wọlé, ẹ ṣá wọlé. Ẹ kárí ìkànnì sí ló. Àfà, ẹ dákun, ẹ jẹ́ ká mọ bẹ́ẹ̀ ti rìnrìn yín. Bá a bá mọ bẹ́ẹ̀ ti rìnrìn, á lè mọ bí àdórí àdúrà kọ. Dákun.
Àfà, mo jáde,
Ọlọ́pọ̀.
mo jáde, mo jáde, mo jáde lóòótọ́ àfà, mo rìn díẹ̀. Ah, ìyà ẹ̀ pọ̀ ni. Bó ṣe rí nìyẹn o,
Alhamdulillah, alhamdulillah rabbil alamin.
nìyẹn o.
Ẹ wo, ẹ kú oríire. Wallahi ta'ala, ẹ ní sọ̀rọ̀ kankan. Ìmọ̀ni lẹ kò gbọ́dọ̀ ní. Bí ẹ bá ti lè ní mọ́ni tẹ́ ẹ ti ń ṣàdúrà. Wallahi gbogbo òkè ìṣòro yín bá di pẹ̀tẹ́lẹ̀. Ẹ lókìkí ìlọ́po ìlọ́po ní gbogbo nǹkan tó ti lọ yóò sì tún padà. Wallahi Al-Qur'ani Ọlọ́run fi búra fún mi. Ló ti rí nu.
Ẹ understand me, àfà. Ládùúgbò gbogbo nǹkan tí mo ti sọ sílẹ̀ yìí, ohun tí mo expect lẹ́nu yín kọ́ lẹ́ ń sọ yìí. Mo wádìí yín, mo mọ̀ yín ni. Wọ́n sọ̀rọ̀ yín fún mi ni mo ṣe débí. Gbogbo nǹkan tí èmi expect ni pé mo ṣe débí, ẹ kàn fún mi ní ohun tó kan. Eléyìí tí màá lò tó jẹ́ pé gbogbo nǹkan tó ti wá sílẹ̀ á lè lọ sókè padà. Wọ́n ní pé téèyàn bá dákẹ́ tara ẹ̀ bá dákẹ́, téèyàn bá jókòó sójú kan kò ní róore. Ìdí rèé tí mo fi wá bá yín. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí lẹ lè ṣe fún mi.
Ẹ wo, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí kì í sọ̀rọ̀ ọ̀ǹtú. Bí n bá ṣe ọ̀ǹtú fún yín, wọ́n gbowó lọ́wọ́ yín ni. Wàláì bẹ́ẹ̀ nìkan bá lóun ṣe ọ̀ǹtú kan fún yín, ń tọ̀ yín jẹ ni. Gbogbo tẹ́ ẹlẹ́fẹ́ ṣe tó wà lọ́kàn ẹ̀ pààrùn tì. Ìmọ̀nì ní kẹ́ni. Bẹ́ẹ̀ bá ti ní mọ́nì tẹ́ ń ṣàdúrà, tẹ́ ẹ sì lè yan nọ́fìlà tẹ́ ẹ jí lóru. Gbogbo ìwò yóò mọ yà yín lẹ́nu ni pé àbẹ́mi náà kọ́, àbẹ́mi náà ni, àbẹ́mi náà. Èmi ẹ purọ́ fún yàn. Ń bá rí ni sọ fún yín. Mo fọ́ lọ́wọ́ bá búra, wàláì Àlùkùránì rè, mo fi búra fún yín. Jù báwọn lọ.
Ìmọ̀nì wo lẹ̀ ń sọ? Kí ló ń jẹ́ ìmọ̀nì tẹ́ ẹ̀ ń sọ, for goodness sake? Mo ti ń kọ orin, àwọn ọmọ tí wọ́n ń sọ̀rọ̀ ń pa ẹ̀, wọn ò tí ì lálàá pé àwọn máa bẹ̀rẹ̀ iṣẹ́ orin rárá. Ẹlòmíì inú wọn ó ti wá bẹ̀ mí láìmọye ìgbà kó fẹ́ gbèrè lẹ́yìn mi. Ṣé irú àwọn ọmọ yẹn òun ni wọ́n wá sọ pé wọ́n ń gbọ́ ǹsìn tí wọ́n ò gbọ́ èmi mọ́? Ìdí iṣẹ́ orin náà ni mo dẹ̀ wà, àdẹ̀jọ́ ń kópa. Mi ò sọ fún yín tọ́nà àìmọye ìṣòro tí mo ti kojú ẹ̀ tí ò tiẹ̀ ṣe fetí gbọ́ rárá. Kéèyàn má ní ìràwọ̀ láyé ó sàn ju kó ní kó má ní mọ́ lọ. Mo dẹ̀ ń bẹ̀ yín pé kẹ́ ẹ wá nǹkan kan ṣe sí ẹ̀ ń sọ pé kí n ní mọ́nì. Kí ló ń jẹ́ mọ́nì? Ibo ló ń gbé? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ibo ló wà?
Ẹ ní kú. Ẹ̀yin ẹ̀ mọ̀ pé Ọlọ́run á máa fi hàn pamọ́ torí nǹkan kan ni. Ó ní tọ́lọ́run bá fi ń pamọ́ torí ẹ̀, torí kẹ́mi yín bá lè gùn dáadáa, kẹ́ ẹ sì lè jẹ́ ń tẹ́ ẹ bá ní dalẹ́ ni. Ẹ gbọ́, àdúrà láṣẹ fún yín. Kò lẹ́bọ kò lóògùn, àdúrà ni. Ẹ tẹ́wọ́, ẹ jẹ́ àṣàdúrà. Ẹ mọ́nì ní kẹ́ ẹ ní kẹ́ ẹ sì kún fún àdúrà. Ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́, ẹ tẹ́wọ́. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Allahu la ilaha illa huwa hayyul qayyum la ta'khudhuhu sinatun.
Ẹlẹ́bi sojú ẹ̀ ṣe bí mi mò ń dára mi rám káàkiri, mo ń ka gbogbo ẹ̀ lémi lórí wàhálà tíátà, wàhálà tíátà, wàhálà tíátà, orí burúkú tó fi ń waste time mi. Ó lágbára gan bàbá, kò sí ọ̀nà àbáyọ mọ́ fún mi rárá. Gbogbo nǹkan ò lójútùú mọ́. Mo fi í kò dún, mo là á sí mẹ́ta kò lójú awẹ́. I don't understand again. I was just thinking what happened. Kò sí nǹkan kan tí mo lè rí tó fọwọ́ bàpò yọ jáde mọ́. And that is why I'm here. Bàbá, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi? Kí ni yóò lójúmọ́ rárá?
Ọ̀dà ẹ̀ Èmi kọ́ lọ́ọ́ sọ gbogbo rẹ̀ fún. Ọ mú owó nú àpò rẹ̀, ọ fi béèrè, ọ dàníyàn gbogbo ohun tí ń ṣe ohun tó fẹ́, ọ sọ sí, ọ fi síbí.
Bí èlò?
Àmọ́ bọ́ ṣe tó ohun tó o bá nífẹ̀ẹ́ lẹ̀.
Nǹkan tí mo sọ ni pé mi ò.
Sọ sí kẹ́lẹ́kẹ́lẹ́, sọ sí kẹ́lẹ́kẹ́lẹ́.
Jẹ́ ti pọ̀ jù, mi ò mọ̀ bá ṣe ọdún mẹ́ta, mi mọ̀ tó ń ṣẹlẹ̀, jẹ́ kó yé mi jọ.
Ó ẹ gbọ́ kí n tó gbọ́ o. Ẹ̀yin ìyá mi òṣèré mọ́nìgà, ẹ ó ti porúkọ rẹ.
Bíyì Adétutù lórúkọ mi, àmọ́ àwọn èèyàn máa ń pè mí ní Bíyì Green.
Bíyì Bíyì Green.
Green, Green.
Ẹ ti gbọ́ o, ẹ̀yin ìyá mi òṣèré mọ́nìgà, arúgbó aṣọ má balẹ̀, bó bá ti jẹ́ ni ẹ wí o. Gbogbo ohun tó dí káká tó dí kàkà náà ayé rẹ̀ kẹ́ ẹ wí fún un kó gbọ́ o. Bá a bá fẹ́ mọ lójú báyìí àríran o. Mi sọkúlú gọ́nà méjì, ọ̀nà sọkúlú gómi méjì, àtomi àtọ̀nà wọ́n géra wọn sí mẹ̀rín mẹ̀rín. Ogbè dí káká, ogbè dí kúkú, dá fún òun lọ́jọ́ ìlú, wọ́n máa kúnlẹ̀ ṣòro jẹun tuntun lọ́dún. Arákùnrin, ọ̀nà rẹ̀ dí. Gbogbo bó ti ń dorí kojú ọ̀nà báyìí, gbogbo rẹ̀ ń dí ni. Ó dàbí kéèyàn ó ti máa lọ lójú ọ̀nà tóórótó, kí gbó déédéé hù níwájú èèyàn, kí gbogbo rẹ̀ ó kún, kí gbogbo rẹ̀ kó dí káká báyìí, kó má rí bí lọ mọ́. Bó ti rí nù.
Bàbá, ẹ má tàn mí mọ́, ẹ má fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún mi. Pẹ̀lú nǹkan tẹ̀ tí ẹ ń sọ lọ́wọ́ ẹ̀, mo mọ̀ pé ti rí ayé mi látijọ́ tó ti bí mi. Mi ì láyé mọ́ ni o. Kòròfo ló jókòó síwájú yín o. Ẹ̀dá tó bá wà láyé tí ò bá lówó lọ́wọ́, tó lórúkọ tẹ́lẹ̀ tí ò ní mọ́, kò dáa o. Mi ò láyé mọ́ rárá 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 ni. Ọ̀nà tẹ́ fi lè ra ayé mi padà ni mò ń wá.
Láì sọ báwọn ọ láyé mọ́, bọ́ọ̀ bá láyé mọ́ ò ní sí ń bí. Ẹni tí ò láyé mọ́, tí ò sí láyé mọ́, wọ́n ti gbégbìn, ó ti dẹni àkọlẹ̀ bonú, ó ṣe wà ń bí. Ilé Olúwa tẹ̀fín níwọlé ẹ̀dú ló wà yìí, gbogbo ọ̀rọ̀ rẹ yóò dayọ̀.
Mo fẹ́ kó jẹ́ pé tí n bá bẹ̀rẹ̀ sí ní kọ orin padà, kí n má tí ì bẹ̀rẹ̀ sí ní kọ orin rárá, káwọn èèyàn ti máa ṣùrùbò mí. Mo fẹ́ kó jẹ́ wípé kódà tí wọ́n bá pè mí àtolórin ẹgbẹ́ mi sí pátí, mo fẹ́ káwọn èèyàn fi ibi tí wọ́n ti ń gbé orin tiẹ̀ sílẹ̀ kan wá sí ọ̀dọ̀ mi. Mi ò fẹ́ kí olórin kankan kó lókìkí jù mí lọ. Ìdí tí mo fi wá síbí nìyẹn, kẹ́ ẹ lè mọ̀ pé iṣẹ́ ńlá gan ni mo ti torí ẹ̀ wá síbí. Mi ò fẹ́ àmọ̀ràn ẹ lọ ní sùúrù, Ọlọ́run ló ń ṣe, kò ní pẹ́ dé, kò ní pẹ́ ṣe.
Ọ̀hún fẹ́ ká pawódà tún àwo ṣe fún wọn.
Ẹ tún ṣe gangan, ẹ tún ṣe gangan, bẹ́ẹ̀ tún ṣe mi ní kúrò mi o. Ah, mi ní kúrò mi o.
Ọ̀dà, iṣẹ́ kan wà tí n bá ní kí n ṣe fún ọ báyìí. Olódìndín màálù ni a rè mọ́lẹ̀, igbe ńláńlá ni màálù ń ké, owó ńláńlá ni wọ́n sì san lé màálù lórí. Àmọ́ àní ṣèyún, ayé ti jágbọ́n rẹ̀, èyí ti di pọ̀ bọ́rí. Èyí tí n bá ní kí n ṣe fún ọ, àmọ́ bóyá ọ lè ṣe é. Odindi ẹni là á lò. Ọmọ kékeré tọ́jú orí rẹ̀ tí ju bí 8 sí 9. Bá a bá réyìn, bá a bá ti réyìn, wọ́n gbọ́ ní gbogbo àgbáyé yìí, èmi mo sọ bẹ́ẹ̀. Wọn ò ní gbólórin míì mọ́ bí ó ṣe. Ọ̀sán ìtọ́lá, ọ̀sán ìtọ́lá.
Ó bàbá.
Wọ́n ní
Mo dé bàbá.
pẹ̀lẹ́ ọmọ arákùnrin kọ́ lọ fọ orí rẹ̀ bá ti máa ń ṣeun. Kọ́ fọ́ sínú igbá kan, bọ́ bá ti fọ́ tán, gbogbo omi tó fi fọ́ kọ́ lọ dà síbi tá a mọ̀ dà sí òun. Wo mi ǹdẹ tẹ̀lé
Bóyá mo dé tán bàbá.
tẹ̀lé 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 ǹdẹ.
Ọlọ́run ọ̀rẹ́ ti tájẹ́ ìjọba ń bọ̀.
Ọmú these people now are so budget. Cross them jare. You are mad. Stop there.
Ẹ ti débi wo, ẹ ti débi wo, ẹ ti débi wo ló ń sọ látẹ̀kàn tá à ti lọ. Ẹ ti débi wo, mi ò rí yín náà. Ah! Ó ga o.
Ẹ̀yẹ́ pè mí lẹ́kọ̀ọ́ àti wàhálà ìtàtọ̀ ládùúgbò ọ̀hún ló lè bí.
How are you? How you doing? How are you there?
Bye.
Hope they didn't stress you. Have you eaten? Good, my dear. Ó ṣe pẹ̀lẹ́.
Àwọn kí o sáyà àkànṣe láàrin èrò bó ṣe wà àtẹ̀lé wọn débi ké kò sẹ́ni tó rárá ibẹ̀ ń dàgbà ọlọ́ngàn ọlọ́ngàn orí wa.
Ẹ dẹ̀ sọ pé kò sẹ́ni bọ̀dì tó rí yín.
Àbí iṣẹ́ tiwa ó ṣe bẹ́ẹ̀.
But ìyàwó yín láìkọ̀ ọmọ yẹn gan-an, kò fẹ́ fọ́mọ yẹn lẹ̀ àbí?
Kí ni gbogbo èyí tó ń sọ yẹn? Tó bá yẹ pé òun náà ti bímọ, òun ní láìka ọmọ yẹn àbí? Kò ṣẹjọ́ yín. Gbà.
Sọ̀rọ̀ jẹ́rìí ẹ̀ gbà.
Sọ máa pé náà wá.
You be okay.
Bàbá sà. Bàbá. Ẹ àwọn náà lè pàdé. Àwọn lè pàdé àwọn lè.
Kọ́mọkọ́mọ lẹ́bẹ̀ẹ́. Ẹ ọ̀dàbà ìwọ gan la bá máa pè ní yáwọ́sà. Ẹ iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nù. Gẹ́gẹ́ bí mo ti sọ fún ọ pé ìwọ ló ṣe púpọ̀ mẹ́. Ọ̀yá ọ̀yá tẹ̀lé mi. Ǹlẹ́ o, ǹlẹ́ o. Àwọn kágboro lorúkọ tí a pèsè ọ̀dàrà. Òjìláàjì romi ìgboro olùkùdù ọmọ olúgbọ́n ṣáàkín. Ajé ní mọ títà ló ṣe. Ajé ní mọ títà ní làjà. Bí ojú bá mọ́, owó apọ̀ lápò wọn pélé mọ́. Ìbò sí ẹ̀ka èèpọ̀dán, ariwo ṣoṣo pọ̀jà. Ibi tí òkòtò bá dúró sí báyìí lọ́mọ ẹranko ń bá anájà tiẹ̀. Látòní lọ, eré ajé kò pò pìtì.
Àṣẹ.
Ẹnìkan ṣoṣo ló pè é gbẹni ni kó mọ́ jẹ́.
Àṣẹ.
Látòní lọ, kó kìkì rẹ̀ ó kàn.
Àṣẹ.
Káàkiri àgbáyé ni kó máa gbóhùn rẹ̀ o.
Àṣẹ.
Bẹ́ẹ̀ wí ayé rẹ̀ bá ti ń wí báyìí kẹ́gbẹ́ ọ̀run máa gbà á ní. Wí. Gẹ́gẹ́ bí iṣẹ́ tá a ti ń ṣe látòórọ̀, owó ti dé báyìí o. Ó gbọ́, òkìkí rẹ̀ ti búyọ́ báyìí. Mo ti sọ fún ọ wípé iṣẹ́ pọ̀ tó ṣe. Ọ̀yá gbé tọwọ́ rẹ mi. Ǹgbà. Iṣu ayé nù. Gẹ́gẹ́ bí iṣẹ́ tá a ti ń ṣe bọ̀, àṣekágbá rèé o, iṣẹ́ tó kù sọ́wọ́ rẹ̀. Ọ̀yá gbé iṣu náà ó di gígùn. Mọ́gùn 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 mọ́gùn.
Ẹ̀jẹ̀ tún yọ mẹ́.
Mọ́gùn. Ire ajé olókun, ire ajé ọlọ́sà, ire àríwá, ire gúúsù, ire òkèèrè, tó padà wá bá bí.
Yé bíyì. Orí mi o, aṣẹ́wó ló pa ọmọ wa nífẹ̀ẹ́ mi, adẹjọ́ ń wá. Ọ̀dájú ni ọwọ́ ọmọkùnrin yẹn gbà mí Ọlọ́run. Orí mi o, bíyì ọmọ tó bínú ẹ torí òkìkí ṣọ́tọ́.
Ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀ ṣe rohùn ẹ̀ ráyé báyìí nígbà tá a ní mọ́nì ní kẹ́ni àtàdúrà tẹ́ ẹ takú tẹ́ ẹ ní.
Èṣù ò ní fúnni ní nǹkan ẹyọ kan so kó mọ̀jọ́ ọgọ́rùn-ún ni ó fi gbàdí. Ẹ wo bí ẹ bá lé ayé ń dé, kó jẹ́ pé ẹ ṣe sùúrù ni, ó ṣeé ṣe kó gòtí náà ti dé, kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí jẹun gidi nínú àwo. Ah, lọ́pọ̀ ìtẹ̀sẹ̀ kúrẹ́ káàtó, wàláì ẹ ṣe eré rárá. Ẹ wo arábìnrin, ẹ àṣe eléjò ṣàánú wa, ẹ gbé báyìí òdìlé ìwòsàn. Bó bá ti délé ìwòsàn, ẹ fi tó kúlẹ̀ fáwa ní. Bọ́n bá ti ń tọ́jú ẹ̀ lọ́hùn, àwọ̀ wa bẹ̀rẹ̀ sí ṣàdúrà ń bí, a tún wọlé alọ́ àmọ́ ẹ mo nígbàgbọ́ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run ara rẹ̀ ó yá. Ẹ gbọ́, ẹ kí ìrìn àjò yẹn wá lè yá. Ọmọkùnrin tá a dájú sí di mọ́tò ẹ lọ pé ẹ lè jọ fọwọ́ kọ ẹ mọ̀ tó pẹ́ á èèyàn mọ̀ lé o. Ìwọ ọmọkùnrin tá a sì bọ́ sọ̀rọ̀, a ní mọ́nì ní kò ní àtàdúrà. Ẹ̀dá tó bá ti gbọ́kànlé mọ́nì àtàdúrà, wàláì gbogbo nǹkan rẹ̀ ó mọ̀ lọ nírọ̀wọ́ ọ̀rọ̀ sí ni.
Bíyì bíyì bíyì, débi lóhùn.
Ìkà tó bá lọ lójú máa tì.
Bíyì
Ọ̀gá.
bíyì.
Alájì. Alájì.
Ló ẹ̀ ló mú fọ ẹ̀ níbí làárẹ̀ dò ní. Sọ fún ọ pé mo sì wá ń bí iṣẹ́ pé tí bá dé màá wá rí wọn. Ẹ nà ó.
Kábíyèsí o.
Ẹ ọ̀tún.
Kábíyèsí o.
Olórí. Ẹ ti pẹ́ jù.
Ìgbà tán tó fi wá sílẹ̀ la tó ń bọ̀.
Kábíyèsí sá. Ẹ wá dáa fún yín. Pẹ̀lẹ́, báwo la rẹ̀? Aṣọ tí ti balẹ̀ báyìí. Ọpẹ́ ní fọ́lọ́run. Ọ̀tún, kò ṣe, mo dúpẹ́ o.
Kábíyèsí, ẹ ṣeun sá. Iṣẹ́ ìlú là ń ṣe. Nǹkan tẹ́ bá rán wa náà la máa ṣe.
Kò ṣe o. Wo, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Thank you very much.
Kábíyèsí, ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi torí nǹkan tí n bá ṣe fún mo fẹ́ ìlú la ṣe fún.
Kábíyèsí, ẹ ti ẹ̀ mọ nǹkan tó fọ́ ni nígbà tó rí Jídé báyìí, àfi bí ẹni pòun ló fi nǹkan tó ń ṣe síbẹ̀.
Ó tiẹ̀ ti dà, àbí ó ti dà. Ẹ mo fẹ́ jáde tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n àwọn ẹ̀ náà wọ́n máa wọ́n á fún mi ní 5 minutes at least. Ẹ ó yá, ẹ jẹ́ ká wọlé, ẹ jẹ́ ká wọlé. Mi ò tí ì jáde ńsìn, ẹ jẹ́ ká wọlé. Ó ṣé o, ó ṣé gan ni o.
Ẹ má dúpẹ́ lọ́wọ́ mi.
Pẹ̀lẹ́. Ọlọ́run ṣé o.
Ẹ máa tẹ̀ padà lọ. Ká lè mú bí ó ti bẹ̀rẹ̀.
Èmi. Ah! Jídé.
Lẹ́yẹ.
Jídé. Ah! Jídé ọ̀rẹ́ mi.
Látijọ́ yìí tẹ̀ má bọ̀ má bọ̀ má bọ̀ má bọ̀ wá wọlé wọlé sínú mọ́tò.
Ojú ẹ̀ lélẹ́yìn.
Lẹ́yẹ.
Ah! Jídé.
Dúró náà.
Jẹ́dọ̀.
Ó ti jọ mẹ́ta.
Lẹ́yẹ, báwo ló ṣe wá rí báyẹn? À ń lọ kábọ̀ ló bára Èkó jẹ́, ó lóun lọ sí Ghana kó bọ̀, àdẹ̀gbọ́n kankan mọ́, kí ló ṣẹlẹ̀?
Jídé, ọ̀rọ̀ pọ̀ ń bẹ o. Sórí wọ́n ní ìsúnmọ́ni là á mọ̀ sí ẹni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà nílùú òdì kejì bẹ́ẹ̀ tó yẹ pé a kàn máa ń rí wọn bí èèyàn ńlá, tó yẹ kò sí nǹkan kan lọ́wọ́ ẹlòmíì mọ́, wọ́n kàn wá ń bùgà wọn mọ́lé ni. Ẹ̀gbọ́n tó sọ pé àwọn wà ní Ghana tí ẹ̀mí tiẹ̀ máa ń rí bíi pé kinní àṣetá àgọ́ bá rí wọn ní ta lè fún lówó oúnjẹ ni wọ́n. Iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀gbọ́n tipẹ́tipẹ́, wọn ò dẹ̀ sọ fún anybody. Newspaper ni bọ̀dá ń kiri ní Ghana. Èmi ò mọ̀. So ìgbà tí mo ṣáà dé bẹ́ẹ̀ tí mo ẹ̀ṣẹ̀ wá mọ́ scores, mo rò pé yéè, wàhálà ti dé bọ́wọ́ school wa, kí ló máa ṣe? Bẹ́ẹ̀ mi ṣàṣe ronú yẹn pé bóyá kan tó sáré bá mi wáṣẹ́ kéré kan kí n rí tí màá tiẹ̀ lè ṣe, bóyá máa rówó tó bá máa fi di next session wa. At the end of the day, wọ́n bá mi ríṣẹ́ sí eatery kan. Ibẹ̀ ṣáá ni mo ti lò bí ọdún 2. Nígbà tí mo rí pé gbogbo ọkàn tí ẹ gbára wọn, mo pé à tí ọdún bí tá à ń lọ tí èèyàn ò bá mọ̀nà mọ̀ yẹn á dẹ̀ padà sílé. À.
Bó ti gba tó ti wá padà sí Nàìjíríà, kí ló dé tó wà wá mi kàn? Ẹlẹ́yẹ̀, mi ò like bó ṣe ń ṣe yìí. Ah ah, tó dẹ̀ wọ́n bẹ́ẹ̀ mi àti ẹ ṣe wà.
Ẹ sori mo délé, mo try láti wá ẹ, but mi mọ bí mo ṣe máa get ẹ. At the end of the day, ìgbà tí mo tún wá ń gbọ́ báwọn èèyàn ṣe máa ń ròyìn àwọn èèyàn tí wọ́n jẹ́ olórin tó lórúkọ yìí, wọ́n ṣòro súnmọ́ o. Wọ́n ní pé àtọ́ bá fi lè rí ẹni tọ́jọ́ ṣe kékeré ìjọ tó bá pàdé wọn bá máa fojú pa wọn rẹ́ mọ́ ìwé pa. Ọ̀rẹ́ mi dẹ̀ ní ẹ́ níwọ̀ tó jẹ́ pé mo máa ń pray fún láti ìgbà tí mo ti ń gbọ́ orúkọ ẹni, inú mi máa ń dùn tí máa ń ṣe àdúrà fún ẹ. Wọ́n á wọ pé tí n bá lọ ṣe nǹkan tí mo lọ wá tó lọ jẹ́jú mi, ó mọ̀ mo rò pé kí ni ò lè ṣẹlẹ̀, mi ì fẹ́ kó ṣe mí láyé mi láíláí.
Lẹ́yẹ̀, ṣé wọ́n rò pé èmi lè rí ẹ kí n fojú pa ẹrẹ ṣá? Ok, nbó ló ń lọ, nbó ló ń lọ báyìí gangan? Kí ló wá ṣe ládùúgbò yìí?
Ẹ kó lè dáná ni mo tún bá wà. Ibí báyìí ni mo wà. Ilé tí mo wà ní, mo wá rí màá tó ní báyìí ni iṣẹ́ náà ni mo wá dọ́dọ̀ wọn, but gate man ò jẹ́ kí n rí wọn, ṣe ló ń play mi torí mi rówó fóun náà. Ó ní wọn sì lé mo dẹ̀ rí mọ́tò wọn bẹ́ẹ̀, mo dẹ̀ wọ́n pé wọ́n pa.
Lẹ́yẹ̀, lẹ́yẹ̀, ṣé kí n sọ tọ́ fún ẹ? Gbogbo struggle ẹ ó dópin lónìí. O máa ní láti ẹ̀ ti kọ́kọ́ délé mi because eléyìí tó tẹ̀ kọ́kọ́ ń sọ yìí, mo fẹ́ kó o mọ lé mi débi pé anytime tó bá fẹ́ rí mi, kó máa wọlé, kó máa jáde lọ́wọ́ kan, kò yẹ ṣá.
Jẹ́ńdọ̀.
Lẹ́yẹ̀.
Jídé.
Lẹ́yẹ̀, ìjọ ta bá rí ibi níbí wọlé, o máa délé mi lónìí, o ò níbí lọ o. No, no, lẹ́yẹ̀, àti ń bára wa bọ̀ ti pẹ́. Wo, oya ya, move on, drive on.
Yeah, who's there? Ah, darling.
My dear.
Kí ló ṣẹlẹ̀? Ó lọ bí tó lọ mọ́ ni, kí ló tó padà?
Bá máa ṣe máa bí ní màá nìyẹn.
Oh.
Ẹ lákòókò.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ọ̀rẹ́ mi ni bíi.
Ẹ jókòó.
Sit down. Feel free. Feel free. Ẹ lẹ́yẹ̀, ilé ló wà yìí o. Ilé mi náà rè, ilé ní ilé ẹ̀.
Gàjàre.
My dear, this is Lẹ́yẹ̀, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Lẹ́yẹ̀, ìyàwó mi ni, Princess Mofe.
Ọmọ bá ní wọn.
Yes.
Kára ó lé o.
Ah, rárá, kò lè tó yẹ rárá sá. You're welcome to our home.
My dear, o ń béèrè lẹ́ẹ̀kan pé ṣé mi ò lọ mọ́, kí ló dé tá a padà dé tó surprise ẹ.
Of course.
Ẹ ọ̀rẹ́ mi tí mo pàdé lọ́nà tó jẹ́ kí n padà rè. Ṣé orí bóyá wà yìí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́, a jọ lọ sí school ni.
Ẹ káàbọ̀ sá.
Ẹ ṣe gan.
O lè believe pé first album mi, tuition fee àwọn méjèèjì ń la papọ̀ tí mo kó lọ sí studio.
Ìyẹn lẹ̀ jàre.
Wow! Ah, that is so, so nice of you. Ah, that's so awesome. Ah, ẹ ṣé gan. Ẹ ṣé àdúpẹ́ gan. Thank you so much.
Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló ṣe.
That means wípé you're very important in our lives. Ẹ̀yin méjì, you've been together for, like forever.
For in fact, mi ò lè máa fẹnu sọ bá ṣe jọ jẹ́.
Oh, ẹ̀rà, okay.
Bóyá wà lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run nínú ayé mi, òun ló tún kàn.
Wow, nice meeting you, sir. Ẹ ṣé gan. Ó yá, ẹ sọ fún mi, kí ni nǹkan tẹ́ fẹ́ kí n fi ṣe yín lálejò?
Àlejò.
Because bẹ́ẹ̀ ṣe rí inú ilé wa yìí, kò sí nǹkan tẹ́ fẹ́ tí a ní nínú ilé yìí. You just name it and it's yours.
Ṣe rí wípé mo tiẹ̀ tún rìn pàdé ọ̀rẹ́ mi. Lẹ́yìn yẹn, mo tún jókòó sínú ilé ẹ̀. Ìyàwó ẹ̀ tún wá jẹ́ ọmọ ọba. Wípé ọ̀rẹ́ mi ti dáná ọba. Mo ti wá òkè.
Láíláí. Ẹ má sọ bẹ́ẹ̀ o, I will not be happy at all. Ah ah, you have to take something.
Lónìí ọjọ́ tó kọ́kọ́ délé mi wà lónìí jẹun, kò possible wo anything tó bá fẹ́ jẹ pátá la máa ṣe fún ẹ.
Even kò jẹ́ wípé àní nǹkan tẹ́ fẹ́ nínú ilé yìí, mi ò mind àti wá lọ, má wá lọ fún yín.
Ọ̀dọ́ ẹ̀ ni o gbọ́dọ̀ jẹun, o gbọ́dọ̀ jẹun, o láti jẹun.
Anything tí ẹ̀ bá ti fún mi, mo ti gbà.
All right, ẹ wò, ẹ jẹ́ kí n tẹ kọ́kọ́ lọ kó gbogbo nǹkan tí bá ní wá náà. I'm so happy to see you.
Lọ ṣe é jẹrẹ, my dear. Ó ṣe máa lóò jẹun. Lónìí ọjọ́ kan tó kọ́ délé mi.
Ó ti di àná ọba.
Tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́, kábíyèsí ló yẹ kó máa kémi náà fúnra mi.
Kábíyèsí ni o.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe rí ni mo sọ fún ẹ.
Ó serious o.
But ká ṣáà máa dúpẹ́ ṣá. Ọpẹ́ ní fọlọ́run. Gbogbo àwọn mọ́tò yẹn tó ti ń lọ. Ó sì yá. Ẹ ọ̀rẹ́, sórí mo fẹ́ kó gbogbo mọ́tò tó wà níbí báyìí pátá. Èmi lọ́lọ́run jogún ẹ̀ fún.
Kò dẹ̀ tí tó ní agbára Ọlọ́run sì máa pọ̀ sí i.
Ó láti pọ̀ sí nígbà tá à ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àlùbáríkà Ọlọ́run dẹ̀ ní fi ẹ́ sílẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ so gbogbo mọ́tò tó wà níbí báyìí pátá. Kan náwó sílẹ̀ tó ń wọ̀n ẹ̀ ń bẹ̀. Èmi lọ́lọ́run jogún ẹ̀ fún o. Eléyìí tó bá ti náwó sí, wọ́n fún ẹ ní kọ́kọ́rọ́ kò dẹ̀ máa gbé lọ.
Fẹ́ fún mi mọ́tò.
Ó surprise ẹ pé mo fẹ́ fún ẹ mọ́tò. Wo kí ló rò pé mo lè ṣe fún ẹ tó pọ̀ jù pẹ̀lú nǹkan tó ṣe fẹ́mi sẹ́yìn? Kò sí o. Kan náwó sílẹ̀ tó ń wọ̀n ẹ̀ máa kàn ní máa gbé lọ lọ́wọ́ kan ni.
Jídé.
Kò sí nǹkan tí mo lè ṣe fún ẹ tó pọ̀ jù.
Jídé, mọ́tò èmi.
Kan náwó sílẹ̀ tó ń wọ̀n ẹ̀. Sọ pé eléyìí o, kọ́kọ́ dẹ̀ fún ẹ kọ́kọ́rọ́ ẹ̀ kó máa lọ.
Ó jọ mí lójú o.
Look round, just look round, man.
Ọ̀rẹ́ mi. Eléyìí dà.
Kí ló mean? Ó dà pé o ríran ṣá. Kí ló rí? Mo ní pé èmi ni mo ní gbogbo mọ́tò tó wà bí báyìí. Lọ́wọ́ sílẹ̀ tó wọ̀n ẹ̀ yàtọ̀ sílẹ̀ yìí. Wọ́n máa fún ẹ kọ́kọ́rọ́, wọn máa gbé lọ.
Ọ̀rẹ́ mi, wọ́n ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà nítorí pé ó fi ọgbọ́n ṣe. Ká ní màdámù à ń lé sìn, mo lè sọ fún ẹ pé kó bá mi pọ́ìntì ìkànnú ẹ̀. So ìtàn bá ti náwó sí, màmá gbé lọ. Ṣùgbọ́n gbà táwọn ò sí nílé, tó bá wá gbọ́ wípé ó fi mọ́tò tọrẹ fọ́rẹ́ ẹ̀, ó lè jẹ́ mọ́tò táwọn láìkì jù jẹ́ mélé.
Sórí ilé ilé mi ni. Even kí n gbé gbogbo odidi ilé kí n fi tọrẹ. Kò sẹ́ni tó lè kórè mi. Èmi mo ní ilé mi, mi láláṣẹ ilé mi. Náwó sílẹ̀ tó bá wùn ẹ́.
Aláṣẹ, èyí tí mo fẹ́ rí.
Eléyìí ló fẹ́. Adélẹ́yẹ, eléyìí ló fẹ́.
A ó gbé Jésù ga lára mi.
Come on.
A ó gbé Jésù ga lára mi. A ó gbé ga, a ó gbé ga, a ó gbé ga o.
Boy. Oh.
Ó rè sá.
Wonderful.
Yes.
Ó ga o. Wonderful.
Wonderful sir.
Olúwa ṣe.
Ṣe sá. Ẹ sà. Àfi bí àlá. Ẹ sà, bá ṣe wọnú ọgbà ẹ̀ báyìí ló bá ní kí n nawọ́ sí mọ́tò tó bá wù mí. Eré ni mo pe o. Ah, mo sì nawọ́ sí ilé nìyẹn. Ó tiẹ̀ kọ́kọ́ yarí Ọlọ́run ògbà wáyé tó jẹ́rú ilé ni mo máa gbé ládùúgbò mọ́tò tó wà òkè tó wà ní ọgbà mi. Ah, jẹ́ mẹ́lẹ̀ yìí. Torí wípé mi fúnra mi sà, mi ò ronú àti ra táyà mọ́tò láàárín ọdún 2 sígbà táwa yìí.
Ní Olúwa ṣeun. Oore oore ńlá ni. Olúwa ṣeun.
So kí ni yẹn kàn jẹ́ surprise ẹ wo. Ẹ sà, ẹ jọ, ẹ sábà mi dúpẹ́ fọlọ́run lórí eléyìí tó ṣẹlẹ̀ yìí. Lẹ́yìn náà kẹ wá jọ kẹ bá mi gbàdúrà fún ọmọkùnrin tó ṣe mí lóore yìí. Because ipò tó wà yẹn, ipò ẹlẹgẹ́ ni o, gbogbo àwọn sábẹ́ yẹn, ẹ jọ, ẹ bá mi pray fún ọwọ́ ayé má ṣe kà láéláé. Ẹ jẹ́ ká gbàdúrà.
Lórúkọ Jésù.
Àmín.
Olúwa gbé ọ̀gá púpọ̀ àti kọ́ pé ènìyàn ò lè rí ohunkóhun gbà bí kò ṣe láti ọ̀dọ̀ rẹ wá. Àfi tó o bá fi fún un gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ṣe wí, ìwọ ló fi fún ìránṣẹ́kùnrin mi. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa.
Àmín Jésù.
Olúwa Ọlọ́run wa, a gbàdúrà fún ìránṣẹ́kùnrin náà tó lò fún mọ́tò yìí. Olúwa gbàdúrà fún un.
Àmín.
Tá a bá rí ọwọ́ kọ́wọ́ nú ayé ẹ̀ kó gbẹ dànù.
Àmín Jésù.
Tá a bá rí májẹ̀mú kí májẹ̀mú kó bàjẹ́.
Àmín.
Wọ́n ṣiṣẹ́ ẹ̀wẹ̀ ìwé wọn lọ, wọ́n lọ fẹ́ dín lọ́nà màgbọ́n. Wọ́n tó bá dín lọ́nà màgbọ́n, ọ̀jẹ̀rà ọ̀jẹ̀gba ọ̀jẹ̀ kèrèkètè nígbó alújẹ ìwọ wo nù ẹ̀wẹ̀. Ó fẹ́ gbọ́ ọba 40 ọjọ́ lọ́wọ́ mi láìpẹ́ ọjọ́. Èèwọ̀, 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 bí gínígíní bá dẹ́rù rẹ̀ wò yóò ní kòkò. Èèwọ̀, èèwọ̀.
Oore ọ̀fẹ́ Jésù kó wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Mọ́tò eléyìí ìbẹ̀rù rere ni yóò jẹ́, yóò sì dára fún yín.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Congratulations. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ̀wẹ̀ àjàgà ọrùn rẹ̀ ò ṣeé wẹ̀, kò ṣeé wẹ̀, kò ṣeé wẹ̀. Kàkà kí ilẹ̀ òkú, ilẹ̀ ọ̀sà, ilẹ̀ ọ̀sà, ilẹ̀ ọ̀sà. Kàkà káàrí gbà lọ́wọ́ mi, ń pè mọ́ra láìpẹ́ ọjọ́, ń pè mọ́ra láìpẹ́ ọjọ́. Ògiri yóò alọ́dẹ sími ẹ̀jẹ̀ ẹlẹ́lẹ́ lórí.
Ẹ ṣíwù ẹ̀jẹ̀ ẹlẹ́ fún kẹ́jẹ́ ọmọ wẹ̀.
Uncle Lẹ́yẹ, Uncle Lẹ́yẹ, ẹnu mo fẹ́ ló sọ̀rọ̀ Jídé kọ́. Ẹ wò ṣẹ́rí látànù tẹ̀tí kó òun lè wà yẹn.
Ọ̀rẹ́ yín hospital ló wà báyìí. Hospital lọ̀rẹ́ yín wà. Jídé, Jídé, ṣé ìgbóhùn ẹ̀ ní background? Jídé, ó ti okay now. Ah, ah, Jídé, ó dẹ̀ talk now. Jídé, mi mọ nǹkan tó ṣẹlẹ̀. Akọ̀wà, we just in the house. All of a sudden, ẹ̀kọ́ dédé ṣubú, doctor is here. Doctor, ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Ẹ gbà mí o. Ah, Jídé, Jídé, doctor.
I'm doctor. Doctor. Ẹ jọ̀ọ́, ẹ má bínú mà, because ìgbà tí mi dé sí wọ́n ní pé ó ṣubú ni wá ń ṣe báyìí. Ẹ jọ̀ọ́ mà, kí ló lè máa ṣẹlẹ̀? Eléyìí ti pọ̀jọ́ bó ṣe ń ṣe.
In fact, ẹ wo, ẹni sùúrù. Very soon wọ́n máa calm down sí i. Mo ti fún un lábẹ́rẹ́ tó máa jẹ́ kó calm down.
Calm down, calm down. This is the way he has been since I brought him into this hospital. Kò sí kankan tó ti change láti ìgbà tí mo ti gbé wá. Bí mo ṣe bó ṣe wà náà nígbà tí mo gbé wá.
Ẹ we change, ẹ má worry ẹ.
Doctor, èmi náà tẹ̀tọ́ àrò kìíní kan mà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ẹ lè gbà mí láyè bóyá kí n invite pastor mi wá síbí?
Ah, why not? We're in the free world here.
Ah, please, please, doctor, kí ló ń ṣẹlẹ̀ báyìí?
Àwọn náà máa ṣe tiwọn, àwa máa ṣe tiwọn.
Please, ẹ jọ̀ọ́, uncle, call somebody. You need to put a stop to this.
Kò ní sí wàhálà ẹ̀ bá.
Ah, Jide, Jide, ah, God, doctor, do something, do something, doctor.
Madam, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ má worry.
Ah, jeez. Jide, Jide, jọ̀ọ́ now, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ah.
Bó ṣe ń ṣe yẹn sá. Ní sùúrù Jídé.
Hey, Pastor.
Lórúkọ Jésù.
Àmín.
Ìbralẹ́yẹ, ṣé ẹ nílò ẹ̀mí arákùnrin?
Ah, Pastor, a ní ẹ̀mí ẹ̀ lò ó. Nǹkan kan gbọ́dọ̀ ṣe Jídé, Pastor.
Torí ẹ̀ náà ni mo ṣe tètè wá pè yín sá.
Tẹ́ bá nílò ẹ̀mí ẹ̀, ẹ arrange now now láti gbé wá sí church fún deliverance. Ohun tó ń ṣe kì í sọ̀rọ̀ hospital.
Ẹ sọ fún doctor, ẹ sọ fún doctor, ẹ sọ fún doctor, Pastor, ẹ jọ̀ọ́ sá, ẹ sọ fún doctor, kọ́ pray fún náà kékeré stop.
Lórúkọ Jésù.
Àmín, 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 àmín Jésù.
Olúwa gbàdúrà fún.
Àmín, àmín.
Àwájú aṣẹ́gun lọ, àwájú aṣẹ́gun lọ, nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù. Àwájú aṣẹ́gun lọ.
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 Jésù Olúwa wa.
Àmín.
A sọ fún Olúwa wípé gbogbo ọwọ́kọ́wọ́ nínú ayé ìránṣẹ́kùnrin kó gbẹ dànù, májẹ̀mú kí májẹ̀mú kó bàjẹ́ pátápátá. Ẹ gbàdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ayérayé Ọlọ́run mímọ́, ohun tó jẹ́ ìṣòro nínú ilé ayé arákùnrin, ẹ wọ ara gbogbo owó òkùnkùn nínú ayé ẹ̀ bá lè jáde.
Fatu fatu fatu. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín. Àmín. A tún sọ fún Olúwa ní ìgbà kejì wípé àwọn agbára kágbára tó ń fọ̀n nínú ayé rẹ̀, kágbára náà kó dákẹ́. Gbogbo májẹ̀mú tó lòdì sí ti Olódùmarè nínú ayé rẹ̀ kó bàjẹ́. Gbogbo àwọn ọwọ́kọ́wọ́ nínú ayé rẹ̀ kó gbẹ dànù. Ẹ gbàdúrà.
Ní orúkọ Jésù.
Gbogbo agbára tó halẹ̀ nínú ayé rẹ̀ ṣẹ́kù lórúkọ Jésù, ó yá, bà wọ́n jẹ́, tú wọn ká, bà wọ́n jẹ́, bà wọ́n jẹ́, bà wọ́n jẹ́.
Ayérayé Ọlọ́run ìyanu, ǹjẹ́ gbogbo ohun tó jẹ́ àìsàn nínú ilé ayé arákùnrin bá mi yọ́ dànù, Olúwa, yọ́ dànù, yọ́ dànù.
Gbogbo májẹ̀mú burúkú nínú ayé ìránṣẹ́ yìí, Olúwa ó yẹ wá bá wa fàtú, Olúwa fàtú, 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 fàtú.
Ìwọ wo nu? Ìwọ wo ló wà mẹ́rin ló fẹ́ fọ́ gba ọmọ 40 ọjọ́ lọ́wọ́ mi? Ìwọ wo?
Èmi wòlíì Olódùmarè ni.
Tá ń fi sẹ́ràn o.
Olódùmarè ló rán mi níṣẹ́ náà.
Ibi kọ́ nílé rẹ̀ pẹ́sọ̀. Àyà yóò pa àwọn àlejò, wọn fi ìbẹ̀rù bójó sájáde níbi kọ́lọ́fín wọn àárín kí iṣẹ́ dẹ̀ rẹ. Pọ́lárin.
Inú mi dùn ìpọ́nrọ̀ Olúwa náà ló wá padà lò. Máa gbọ́ mi, ìwọ tọ̀ mí wá pẹ̀lú agbára èṣù tó wà nínú rẹ̀. Èmi tọ̀ wá ní orúkọ Olú Ọlọ́run àwọn ọmọ ogun. Gbọ́ mi, a ti kọ́ wípé kò sí ohun ìjà kan tí a ṣe sí mi tí yóò lè ṣe mí ní nǹkan kan. Èyí ni ogún èmi ìránṣẹ́ Olúwa.
Ó ní pé gbogbo ahọ́n pàápàá ni yóò jẹ́wọ́ rẹ̀. Wàá máa gbọ́ mi, mo wá sọ fún ọ lónìí, àti kọ́ wípé lórúkọ Jésù Kristi ní kí gbogbo eékún kó máa wólẹ̀, àtàwọn tọ̀run, àwọn torí ilẹ̀, àtàwọn ti ìsàlẹ̀ ilẹ̀. Nídìí eléyìí, èmi ò tú arákùnrin sílẹ̀ lónìí, torí bí ọmọ bá sọ ní di òmìnira, a ó di òmìnira ní tòótọ́.
Ó lè tú eré ló pé ní láti kékeré báyìí ló ti wà ní àkùtù mi. Kàràkà jìwìnì, sàkàràkà jìwìnì, òfòwò gánà jàkàrà. Sàkàràkà jìwìnì, òfòwò gánà jàkàrà. Sàkàràkà jìwìnì. Sàkàràkà jìwìnì, òfòwò gánà jàkàrà. Sàkàràkà jìwìnì, òfòwò gánà jàkàrà. Sàkàràkà jìwìnì, òfòwò gánà jàkàrà. Sàkàràkà jìwìnì.
Makafẹ́lá, o ti lo ogójì ọjọ́ rẹ, o ti pé, o ti ṣiṣẹ́ rẹ dẹnu àmì. Gbogbo wa la kí ọ káàbọ̀.
Ṣé mọ̀ pé mi ti dọba báyìí? Ẹ ní láti fi àmì ìdánimọ̀ sẹ́ni tọ́ba kàn kí ogójì ọjọ́ tó pé.
Èrò ọlọ́ba ìjàmbá pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Àgbẹ̀ o, alùkò o, onídàárà o, ẹ̀fẹ̀ mú ìjàmbá ọ̀rà gùdù. Ìwọ ẹ̀fúùfù wá gbéra.
Kó lọ rè fi àmì sí ara ọba ogójì ọjọ́ tuntun kíbi tó bá wà lókè èèpẹ̀.
Báwo ni?
Ìyá bèbí.
Ẹ̀gbọ́n, ẹ jókòó.
Ẹ fẹ́ kan orí mi náà.
Báwo ni?
Ah, Bolúwa lọ látàrọ.
Àwa wà ń sàlẹ̀ tá à ń ṣe fàájì ni.
Fàájì.
Àti mọ́tí gan. Ó mọ̀ pé tí wọ́n bá bí wọn báyìí, ó yẹ kí wọ́n ṣàjọyọ̀ rẹpẹtẹ. Ó ti ọmọkùnrin láti láti. Tábàtà délé, a bá ṣe fàájì sí i.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ̀gbọ́n, ẹ wojú ẹ̀ ni, èmi ló jọ.
Ah, ìwọ ló jọ.
Ọmọ wo ló jọ? Èmi lọmọ mi jọ. Kò jọ ẹ́, èmi ló jọ.
Àtọ́jọ̀wọ́. Ó jọ bàbá àdúpẹ́. Nǹkan tá a fẹ́ Ọlọ́run ti fún wa.
Ó wá tásìkò fún un láti jọba láàrin. Ó wá dé olóòfẹ́ mú èèwọ̀.
Gbọ́ mi, Bíbélì ti sọ, ó ní ta ni wọlé alágbára bí kò sí pé yóò kọ́kọ́ dé. Gbọ́, mo dè ọ́ lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Ó gbọ́ tí ìwé mímọ́ wí ni, ó lẹ́ tó ń gbé inú mi ó ju ẹ tó ń gbé inú ayé lọ. Wàá máa gbọ́ mi, lónìí ni mo sọ bẹ́ẹ̀, ọmọ ti sọ di òmìnira, ó sì di òmìnira ní tòótọ́. Lóòótọ́ lóòótọ́, ogun lè ti ṣẹlẹ̀, ṣùgbọ́n kò sí tó kan òun nípa rẹ̀, kò sí tó kàn án.
Ó mọ̀ o kò mọ̀. Pẹ́sọ̀ tó o bá gbé sùnmù, àárín ló ti sùn.
Èmi èṣù. Ó gbọ́ tí ìwé mímọ́ wí ni, ó lẹ́ tó ń gbé inú mi ó ju ẹ tó ń gbé inú ayé lọ. Wàá máa gbọ́ mi, lónìí ni mo sọ bẹ́ẹ̀, ọmọ ti sọ di òmìnira, ó sì di òmìnira ní tòótọ́.
Iná ọjọ́ máa rárá.
Iná ọjọ́ máa rírí. Ẹ̀dùn pẹ́ṣẹ̀. Iná iṣẹ́ mi àti kọ́ wípé olú Ọlọ́run wa iná ti jó nínú ni iná o.
Ajájújájú pẹ́sọ̀ ó di nǹkan míì mẹ́rù.
Kì í ṣe mi.
Òní ni wọ́n tún fún ọ.
Wòlíì Olódùmarè lèmi, mo tọ̀ wá lórúkọ Olú Ọlọ́run àwọn ọmọ ogun. Bẹ́ẹ̀ ni mo sọ, eléyìí ó di òmìnira pátápátá lónìí.
Kò lè lọ.
Èyí lọ, yóò di òmìnira.
Kí ló fẹ́ ṣe? Tọwọ́ rẹ bá kan bẹ̀ ọ́ gbiná. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Ó dáa náà. Lórúkọ Olú Ọlọ́run àwọn ọmọ ogun, ọba tó dá ayé àti ọ̀run, ó ní mo sọ bẹ́ẹ̀. Ahọ́n mi di tiná, ọ̀yá tí lórúkọ Jésù.
Pẹ́sọ̀. Pẹ́sọ̀.
Ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira ní tòótọ́.
Lẹ́yìn ìgbà tí Ṣọlá Ewé jẹ́ eléyìí tó jẹ́ senior boy wa tẹ́lẹ̀ tó ti dolóògbé, kọ́lọ́n kó bá wa fọ̀run kẹ́. Àti wá pinnu ní ọkàn wa níléèwé yìí pé igbákejì rẹ̀ tẹ́lẹ̀ ni a máa fi sí ipò yẹn, Jídé Adébọ̀wálé. Jídé Adébọ̀wálé dà? Jídé Adébọ̀wálé, ìwọ ló máa jẹ́ senior boy iléèwé yìí, head boy láti òní lọ. Ẹ pàtẹ́wọ́ fún lẹ́ẹ̀kan.
Túndé, Túndé, tí ẹ wojú èmi náà, wojú mi, wojú mi, wojú mi.
Babátúndé.
Túndé.
Babátúndé.
No.
Babátúndé.
Túndé.
Ah! Babátúndé.
No.
Ah! Yeah.
No. No. Túndé. Yeah. Túndé.
Babátúndé. What are you doing? Ah! No, I'm doing my best. I'm doing my best. Stop the car! Ah! What are you doing? Stop the car! Stop the car!
Ẹjọ́ Olúwa o.
Asán lórí asán, asán, asán lórí asán, asán lórí asán. Ohun múlẹ̀ mọ́ fún má ṣe o.
Rajide, ẹ pẹ̀lẹ́. Kí ló tún wáá fẹ́ kún? Ẹ má sunkún mọ́.
Daddy, ẹ̀kọ́ ni kí n má sunkún mọ́ ni. Ohun tó ń pa mí lẹ́kùn ni pé àwọn èèyàn tó pọ̀ títí pàṣẹ mi gbọ̀nà ọ̀run lọ. Mo wá wò pé ṣé kìí ṣe pé ẹ̀ṣẹ̀ àwọn yẹn ọ̀run mi ló máa wà báyìí. Ṣé tí n bá pàpà wá eventually kú, ṣé máa rọrùn wọ̀? Pásítọ̀ tó ń pa mí lẹ́kùn nìyẹn.
Rajide, olúkúlùkù ni yóò ro àìṣedéédé ara rẹ̀ ní Bíbélì wí. Kò sí nǹkan kan tó kẹyìn pẹ̀lú ikú tiwọn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin tẹ́ ẹ dúró yìí, Jídé tó dúró yìí ò mọ nǹkan kan nípa gbogbo tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ ẹ̀mí lóhun tó ṣẹlẹ̀, kì í ṣe nǹkan tẹ́yin fúnra yín tẹ́ ẹ ṣe. Àwọn òbí yín ló kàn ṣe àṣìṣe kékeré nígbà náà. Àṣìṣe yìí tí ọ̀pọ̀lọpọ̀ òbí tí wọ́n tún ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n bá ti bímọ, dípò kí wọ́n fi ọjọ́ tí wọ́n bímọ kí wọ́n fi ṣe ọjọ́ àdúà, wọn ò ní fi ṣe ọjọ́ àdúà. Àjọyọ̀ ni wọ́n máa ṣe. Àwọn míì ó tún gbé ibi kejì ọmọ lẹ́nìkan lọ́wọ́ á ní pé má bá gbé lọ lọ́ máa bò mọ́lẹ̀. Wọn ò mọ̀ wípé oore tí wọ́n lè ṣe fún ọmọ yẹn láàrin ọjọ́ kìíní sí 40 ọjọ́ ni. Ṣé rí tá à ń pè ní 40 ọjọ́? Ó ṣe pàtàkì púpọ̀. Àwọn alágbára inú ẹ̀mí òkùnkùn gan wọn kì í fi ṣeré. Bẹ́ẹ̀ ọjọ́ yìí sì nìyí, ìjọba àwọn ẹ̀mí òkùnkùn ó ṣí sílẹ̀ láti wo ọmọ ológo tí wọ́n sáré yálò nú ayé láti mú ìfẹ́ tí wọ́n ṣẹ. Ẹ̀yin ò mọ̀ ní pé ẹ̀yin ti lógo tẹ́lẹ̀. Kì í ṣàwọn ni wọ́n fún yín lógo. Wọn fún yín lógo, wọn ìyá yín lógo, wọn lógo kan tí wọ́n yá yẹn, wọn lógo kan tí wọ́n fún yàn, ẹ̀tàn ni. Ọmọ ológo ni yín. Wọ́n wá wò pé káwọn lò yín láti fi mú ìfẹ́ tí wọ́n ṣẹ. Kí ni ìfẹ́ wọn? Ni pé wọ́n nílò ẹ̀jẹ̀ láti fi sustain kingdom wọn. Òun ni gbogbo àwọn tí ń kú látọ̀dọ̀ yín yẹn, àmì tí wọ́n fi sẹ́yìn lára ń là mí wípé ẹnikẹ́ni tó bá ti wà níwájú yín kó kú, kẹ́yìn bọ́ síbẹ̀ káwọn lè rí ẹ̀jẹ̀ lò nídìí eléyìí. Níjọ́ tó mọ́ bá délé ayé, àdúrà ṣe kókó gan. A gbọ́dọ̀ gba àdúrà, káfá àdúrà ran ọmọ yẹn lọ́wọ́ kó má bàa bọ́ sọ́wọ́ ọ̀tá, kí àwọn ẹlẹ́mìí òkùnkùn má bàa ya lò. Ẹ́ ìdí nìyẹn, àṣìṣe táwọn ohun òbí ń ṣe nìyẹn. Ẹ wá máa gbọ́ mi. Tó bá wá jẹ́ pé ńgbà tẹ́yin náà ń dàgbà, ẹ̀yin pàápàá ẹ bá súnmọ́ Olúwa ni, kò ní rí bó ṣe rí yìí. Àmọ́ ẹ̀yin náà ẹ̀ ń jayé òní ni ẹ̀ẹ̀mẹ̀yìn ọ̀la. Ìtumọ̀ rẹ̀ ọ̀dẹ̀ yé wa. Ìyẹn ni pé jẹ́ kó ń jayé yé lónìí, torí pé tòun ó bàjẹ́ lọ́la. Bùrọ̀jídé, ohun tó ṣẹlẹ̀ ni pé wọn ò fẹ́ kẹ́nikẹ́ni figagbága pẹ̀lú yín, nítorí pé ìgbà tí ẹ ti lè ti wà nínú májẹ̀mú pẹ̀lú wọn, àwọn ni wọ́n ní yín, inú sì mọ́ bí wọn ni. Irú ẹ̀ kúnta bẹ́ẹ̀. Ẹ wo, ẹ̀yin ọmọ lérò wípé àbí bóyá Olúwa ni. Ẹ tẹ̀ máa dúpẹ́ gan. Tẹ́ bá ń lọ ṣọ́ọ̀ṣì, ẹ máa dúpẹ́ ṣọ́ọ̀ṣì.
Bó ṣe ṣe mọ́ṣáláṣí ni ẹ máa dúpẹ́, ṣùgbọ́n ẹ ní mọ̀ wípé àwọn ni wọ́n ń ṣiṣẹ́. Ó kún ayé bẹ́ẹ̀ káàkiri, ó wà ní olórin, ó wà ní pásítọ̀, ó wà káàkiri. Aníṣẹ́ tó lu aràn nìyẹn, aníṣẹ́ tó lu àfihàn ní aláyànmọ́ tó ní bẹ́ẹ̀. Àwọn èèyàn yẹn ló dẹ̀ ń ṣiṣẹ́ bóyá ṣẹ ni tí bá ti ń dán fún yàn. Brajide kó wádìí wò kí ló mú kíní ti fi dán sí, kì í jẹ́ pé kó dé lójijì. Bíbélì sọ, ó ní ẹwọ́ Olúwa ńgbà tí a lè rí, ẹ pè ńgbà tó wà nítòsí. Jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀, kẹlẹ́ṣẹ̀ sì wà sí ìrònúpìwàdà. Ó tún sọ nínú ìwé Oníwàásù, ó ní pé rántí ẹlẹ́dàá rẹ ní ìsinsìnyí nígbà èwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tíì dé. Ọjọ́ bí wà níwájú. Tá a bá ti rántí Olúwa, ọjọ́ bí ò ní dé mọ́, ọ̀tá ò ní lè pàdé wá ń bì kan kó pa wá lójijì. Ẹ wá máa gbọ́ mi, oore tẹ́ ẹ ṣe lé oore tí wọ́n ṣe fún yín láti fẹ̀mí ìmoore hàn ń ló yọ yín o. Kálẹ̀ ẹ̀ bá fẹ̀mí ìmoore hàn sí ọ̀rẹ́ yín tó ti ṣoore fún yín, òun ò ní gbé mọ́tò náà wá sọ́dọ̀ tèmi. Ibi tèmi ti ń gbàdúrà ń ní ọfà ti kọjá lọ sínú ìjọba òkùnkùn tó mú kí wọ́n sáré pinnu láti tètè yanjú yín kí 40 ọdún ibi ó tó pé, tí í ṣogójì ọjọ́ lọ́dọ̀ tiwọn. Ẹ wá wọ̀nà tó lọ́ àgbà ṣe nídìí eléyìí. Ẹ má sunkún mọ́. Bíbélì ló sọ bẹ́ẹ̀, ó ní má sọkún mọ́, ẹ má sunkún mọ́. Kò sí wàhálà mọ́ nínú ayé yín pẹ̀lú ogun tó lọ́wọ́ ti ṣẹ́ fún yín. Ikú Olúwa ló kù, kì í ṣe kó èèyàn ní ó pa yín mọ́. Ìròyìn ayọ̀ bẹ̀ nìyẹn. Yóò dára fún yín. Ẹ pẹ̀lẹ́.
Ojú ò lè tẹ́ni tó bá tọ̀nà o. Ojú ò lè tẹ́ni tó bá tọ̀nà. Ojú ò lè tẹ́ni tó bá tọ̀nà. Ojú ò lè tẹ́ni tó bá tọ̀nà. Òṣìkà tó paná lójú máa tì. Ìkà ẹ̀dá tó paná lójú máa tì. Ojú ò lè o. Àyè ojú ò lè tẹ́ni tó bá tọ̀nà. Má máa jẹ́ kójú tì mí rárá. Inú mi mọ́. Ó tá a fa sókè.